Mo jẹ́ ẹ̀jẹ́ fún orílẹ̀-èdè mi, ilẹ̀ Odùduwà, tó ń ṣàn fún wàrà àti fún oyin, ilẹ̀ tó kún fún àwọn akọni, ọgbọ́n, ètò àti òye. Mo ṣe ìlérí gẹ́gẹ́ bí ọmọ ológo ilẹ̀ adúláwọ̀, ìtànṣán oòrùn, láti la ayé já nílẹ̀ Áfíríkà, láti gbé ilẹ̀ Odùduwà lárugẹ. Mo fọwọ́ sọ̀yà pé n kò ní dalẹ̀ tàbí ṣọ̀tẹ̀ sí ìṣọ̀kan àti ìtẹ̀síwájú orílẹ̀-èdè mi, ilẹ̀ Odùduwà. Èmi yóò fi gbogbo ipá, ọkàn, iṣẹ́, ọgbọ́n àti ìṣe mi sin orílẹ̀-èdè mi ní òtítọ́ àti lódodo títí ọjọ́ ayé mi. Gbogbo ìyànjú àwọn akọni tó ti lọ kò ní já sófo láti ọwọ́ mi títí dé ìrandíran tí ń bọ̀ lẹ́yìn. Mo ṣe ìlérí pé ẹ̀sìn tàbí ìṣèlú kò ní yà wá nílẹ̀ Odùduwà. Tó bá wáyé bẹ́ẹ̀, mo lè lo ọkàn ẹ̀jẹ̀ tó kù sára mi láti fi ṣègbè àti jàjàgbara fún orílẹ̀-èdè mi. Ilẹ̀ Odùduwà, èdè kan, àṣà kan àti ìṣe kan ló so wá pọ̀ láéláé lágbára Elédùwà.
Mo kí gbogbo wa nínú ilé o. Ẹ̀yin olólùfẹ́ mi, mo kí wa, a kú dédé àsìkò yìí. Oòduà gbè wá, kò ní bí ọ̀dàlẹ̀. Ètò yìí nì náà ni o, ẹgbà yìí yẹ̀wò, ẹ bá wa dá sí i. Ẹ rí i pé ó tó jọ bíi 3 kan tí a ti mú ètò ẹgbà yìí yẹ̀wò, ẹ bá wa dá sí i wá. Ẹ látàrí àwọn rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ nílùú South Africa níbí, ó ní ò pa wá lọ́kọ̀ọ̀kan o, tí ò jẹ́ kí a ṣe fídíò náà bá ṣe máa ń ṣe ètò náà bá ṣe máa ń ṣe tẹ́lẹ̀. Ẹ má bínú sí wa, kí ọba mi Èdùmàrè kó dúró ti gbogbo wa. Ẹ̀yin èèyàn mi, orí ètò yẹn la wá wà lónìí. Mo kí yín káàbọ̀. Ó ní fídíò kan tí mo mú wá fún yín lára àwọn fídíò tó ń jà rìnrìn lórí ayélujára. Tí ẹ bá wo bí ọjọ́ bíi 2 3 yìí, brọ́dà wa Oríyọmí Hamzat, wọ́n jáde, wọ́n sọ àwọn ọ̀rọ̀ kan lórí ayélujára látàrí ìjà tó ń lọ lọ́wọ́ láàrin òun àti onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, ìyẹn gómìnà ìlú Ọ̀yọ́ State, tó ń lọ lọ́wọ́lọ́wọ́. Ẹ rí pé ọ̀rọ̀ yẹn ló gbarí ayélujára. Bí ìjẹta òde yìí ni bàbá yìí sọ ló ṣe fídíò yìí jáde tó pariwo sí gbòòrò ayé. Now, kí ni ìdí tí mo fi wá mú fídíò yìí padà wá ni wípé ó ní àwọn èèyàn wa kan tí wọ́n wá ń jáde lórí fídíò yẹn. Ó wá ní àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan tí wọ́n sọ tó jẹ́ pé èmi àti yín àti ń pariwo ẹ̀ tipẹ́ fún gbogbo àwọn tí wọ́n ń pera wọn ní tọ́ọ̀gì ní ilẹ̀ Yorùbá tí wọ́n ń ṣiṣẹ́ fọlọ́ṣèlú. Èmi àti yín àti ń pariwo lé wọn lórí wípé kí wọ́n jáwọ́, kí wọ́n jẹ́ kí gbogbo wọn fọwọ́sowọ́pọ̀ kájọ gba Yorùbá Nation, nítorí pé kò sí èrè kankan fún wọn nínú ìjọba tó ń lọ lọ́wọ́lọ́wọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà bí kò ṣe wípé àlòpatì àbí àlòparẹ́ ni wọ́n máa fi wọ́n ṣe. Fídíò yìí ló wá, òun ló wá jẹ́ kí n mú fídíò yìí wá kí ẹ̀yin èèyàn wa lè rí i pé a ti pariwo yìí síwájú sí i. Arákùnrin yìí sọ àwọn ọ̀rọ̀ kan tí màá fẹ́ kẹ́ ẹ gbọ́ lórí fídíò tí brọ́dà wa Hamzat, Oríyọmí Hamzat, tí wọ́n ṣe, ìyẹn olùdásílẹ̀ Àgídìgbò nílùú Ìbàdàn, tí wọ́n ń du ipò gómìnà ní under Accord Party. Ẹ̀yin ènìyàn mi, mo tún fi àkókò yìí mo fi ń rọ gbogbo ẹ̀yin ènìyàn wa tí ẹ bá rò wípé agbára tẹ́ ẹ ní nílẹ̀ Oòduà tẹ́ ẹ jogún lọ́wọ́ bàbá yín, pé àwọn olóṣèlú lẹ́ẹ̀ máa fi sátẹ̀lé lẹ́yìn àbí lẹ́ẹ̀ máa fi ṣiṣẹ́ fún, kí dẹ̀ làwọn iṣẹ́ tí wọ́n ń ṣe, mi ò ní sọ ọ́ tán, ṣùgbọ́n ẹ̀yin èèyàn mi mọ iṣẹ́ tí àwọn olóṣèlú ń lu àwọn tọ́ọ̀gì yìí fún. Lára ẹ̀, ṣe mọ̀ pé wọ́n á máa kóbọn fún wọn dáadáa, wọ́n á máa kóbọn fún wọn. Ìbọn ọwọ́ wọn, eku náà fẹ́ fi pa àbí ẹyẹ? Ẹ̀yin ènìyàn mi, ìkànnì yẹn lẹ́gbẹ̀ẹ́ kan. Mo wá fi àkókò yìí mo tún fi ń rọ gbogbo ẹ̀yin tí ẹ tẹ́ ní nǹkan ìbílẹ̀ wà lọ́wọ́, tẹ́ ẹ rò pé olóṣèlú lẹ fẹ́ máa fi ṣiṣẹ́ fún, mo rọ̀ yín. Mo mú fídíò yìí wá láti tún pe àkíyèsí yín sí pé kò sí nǹkan kan fún yín láì ṣe wípé a jọ fọwọ́sowọ́pọ̀ gba ara wa kúrò nínú ìfìyàjẹni yìí, àlòpàtì àwọn olóṣèlú, nítorí pé wọ́n á lò yín tán, wọ́n á ba ayé yín jẹ́ ni. Ẹ̀yin ènìyàn mi, fídíò bàbá Oríyọmí yìí ló mú mi rántí àwọn ìtàn kan tí a ti gbọ́ nípa arákùnrin kan alágbára, arákùnrin kan tó ní agbára ní ilẹ̀ Yorùbá, tó ti jagun kíríjìrí, Tó yẹ pé àgbà wo ni, àgbà kìrìjì ni, tí wọ́n pè ní Ọ̀sílárì, alágbára kíkanjú ní nílùú Ìbàdàn. A gbọ́ sítórì yìí wípé ní ìgbà ayé Ajímọ̀bí, ó ṣiṣẹ́ fún bàbá dáadáa, ṣùgbọ́n at the end of the day, nígbà tí bàbá yìí náà, ìyẹn Ọ̀sílárì, gbogbo wa náà la mọ̀ bó ṣe ń jayé nìbàdàn. Wọ́n ní òun kan bíi gómìnà, bíi president ní nílùú Ìbàdàn. Nígbà tí ayé èlé yìí àbí tí ayé yìí pọ̀ jù, wọ́n ní arákùnrin wa, ìyẹn Ajímọ̀bí, kí Olódùmarè ó fi ọ̀run kẹ́ ẹ. Wọ́n ló gbá arákùnrin wa yìí mú, ìyẹn akọni ọkùnrin yìí, ó tì mẹ́wọ̀n nígbà tó lo sáà rẹ̀ tán. Ẹ̀yin ènìyàn mi, ẹ̀yin tẹ́ ẹ sì ń lérò wípé agbára tẹ́ ẹ ní lọ́wọ́, àwọn olóṣèlú lẹ fẹ́ fi ṣiṣẹ́ fún, kí n tó mú fídíò yìí wá fún yín, mo fẹ́ kọ́ bá yín sọ̀rọ̀ yìí, kẹ́yìn náà tó fi ti ara yín gbọ́ nǹkan tí arákùnrin yìí sọ. Ó tì í mọ́lé ńgbà tó lo sáà tiẹ̀, tí Tájúmọ̀bí lo sáà ẹ̀ tán, tí ọlọ́jọ́ dé, Governor Ṣèyí Mákindé tẹ́wọ́ gbà á. Ṣé ayé Akálà náà tẹ̀ ní bàbá yẹn gan ti ń ṣiṣẹ́ gan? Governor Ṣèyí Mákindé gbà á. Governor Ṣèyí Mákindé gba Ọ̀sílárì jáde ní ipò ẹ̀wọ̀n tó wà látàrí pé kó tún wá ṣiṣẹ́ fóun. Tẹ́yìn náà bá wo fídíò bàbá wa, brọ́dà wa Ọ̀sílárì yìí, ẹ rí i pé wọ́n máa ń sọ pé ọ̀gá mi, ọ̀gá mi, ọ̀gá mi, ọ̀gá mi. Onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ló máa ń pe Governor Ṣèyí Mákindé, ọ̀gá mi. Ẹ̀yin ènìyàn mi, ẹ̀yin ọmọ Oòduà ní tilé toko, gbogbo ẹ̀yin akọni ilẹ̀ Oòduà, gbogbo ẹ̀yin ọ̀dọ́ wa ni mò ń bá sọ̀rọ̀ yìí. Nígbà tí arákùnrin wa alágbára ọkùnrin yìí tó ṣiṣẹ́ fún onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé tó di gómìnà, gẹ́gẹ́ bẹ́ẹ̀ yìí náà ṣe mọ̀ pé bàbá yìí tún jí, ó tún bẹ̀rẹ̀ ayé rẹ̀ láti máa jẹ wípé ṣe báwa la ṣàṣe ayé, wípé àwa la ṣe tó fi débẹ̀, ẹ jẹ́ káwa náà fẹ́ lá. Bàbá yìí, ìyẹn Ọ̀sílárì, akọni ọkùnrin, ó dìde, ó bẹ̀rẹ̀ sí ní jayé lọ. Lára àwọn àtàrí Ìjayé rẹ̀ yìí, onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ní àwọn ẹ̀jẹ̀ kọ̀ọ̀kan taálẹ̀ láti ọwọ́ arákùnrin yìí tí ò bẹ́tọ̀, tí ò bá òfin mu. Ẹ má gbàgbé o pé iṣẹ́ tí àwọn gáìsì yìí ṣe lẹ́yìn olóṣèlú, ìbọn náà máa ń kólé wọn lọ́wọ́ o. Ṣùgbọ́n náà ń sìn, onímọ̀ ẹ̀rọ ti dórí ipò tán, ó ti gbàgbé pé àwọn làwọn kó ìbọn yìí lé wọn lọ́wọ́, wọn ò dẹ̀ gba ìbọn padà lọ́wọ́ wọn nígbà tí wọ́n wọlé tán. Ó ti yé. So ó ragabu ẹ̀, Ọ̀sílárì ń bẹ lẹ́wọ̀n bí bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Ó rán Ọ̀sílárì padà pé ẹni tó mọ ojú onínàgó náà ló máa tún máa ti lọ ẹ̀ ibi tó ti wá díẹ̀ tó dá ẹ padà síbẹ̀. Mo lérò pé onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ó tún ń gbọ́ fìrìfìrì pé ó ṣeé ṣe kí gómìnà ó bọ́ sí ọwọ́ bàbá wa Accord, ìyẹn brọ́dà wa Oríyọmí Hamzat. Bàbá yìí tún tẹ̀sán, ó tẹ̀sán mọ́ àwọn iṣẹ́ tó ń ṣe. Bàbá yìí ò bẹ̀ṣùbẹ̀gbà, ó tún lọ, ó tún wá ẹni tó tún jẹ́ olórí tó jẹ́ igbákejì sí onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, igbákejì bàbá wa, brọ́dà wa Ọ̀sílárì. Ó tún wà lọ látàrí wípé ó gbọ́ pé àwọn ènìyàn arákùnrin yìí tí ó ti fi PDP lẹ̀, ó ti bọ́ sí Accord, ìyẹn lẹ́yìn brọ́dà wa Oríyọmí Hamzat. Gẹ́gẹ́ bá a ṣe gbọ́. Kí ni Ṣèyí Mákindé, kí náà ló gbọ́ ilé yìí sí? Bá a ṣe ń sọ̀rọ̀ yìí, ilé arákùnrin náà lẹ̀ ń wò lẹ́gbẹ̀ẹ́ mi tí wọ́n ń wó lọ́wọ́lọ́wọ́ nílùú Ìbàdàn. Wọ́n lọ wọlé yẹn. Ibẹ̀ látútù ìyẹn ní igbákejì tí wọ́n ju bàbá brọ́dà wa Ọ̀sílárì, brọ́dà wa tó ń jọ ṣiṣẹ́ fún onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé. Ó lọ, wọ́n tún trace second in command ẹ̀ lọ, wọ́n wọlé ẹ̀. Ibẹ̀ ni brọ́dà wa Oríyọmí Hamzat náà ti pariwo síta. Ó ti yé bó ṣe pariwo síta nìyẹn pé báyìí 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 ló ń ṣẹlẹ̀, kí gbogbo aráyé ó gbà wọ́n. Ẹ̀yin ènìyàn mi, ẹ̀yin ọ̀dọ́ wa tí ẹ̀yin náà ń wò pé ó sì wù yín kẹ́ ẹ ṣiṣẹ́ lọ́dọ̀ olóṣèlú, kẹ́ ẹ bá lè máa rí ọwọ́ mú lọ sẹ́nu, àbí kẹ́yìn náà tiẹ̀ lè bá wọn jẹ nínú ìjọba wọn.
Èmi á fẹ́ kẹ́ ẹ fi ti brọ́dà wa Ọ̀sílárì yìí kẹ́ ẹ fi ṣe àpẹẹrẹ, àti igbákejì ẹ̀ tí wọ́n tún lọ wọlé ẹ̀ nílùú Ìbàdàn, kẹ́ ẹ fi wọ́n ṣàpẹẹrẹ. Wọ́n lò wọ́n tán, àbí wọ́n pa wọ́n tì? Ńgbà tó tún pa wọ́n tì, kì í ṣe pé ó pa wọ́n tì nìkan, ó tún ba ayé wọn jẹ́. So òun ni èmi àti yín tí mo fi ń sọ pé èmi àti yín ti ń pariwo orú ẹ̀ sẹ́yìn, ṣùgbọ́n ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ báyìí ni mo ní kí n mú wá kẹ́ ẹ wo gbogbo àwọn fídíò yìí, kí ẹ̀yin ọ̀dọ́ wa kẹ́ bá mi ṣíà ẹ̀ fún gbogbo àwọn ọ̀dọ́ wa ní tilé toko pé kò sí èrè nínú jàgídíjàgan, ní pàtàkì pé ká máa ṣe jàgídíjàgan lẹ́yìn olóṣèlú. Àlùpàtì àlùbáyéjẹ́ ni wọ́n máa ń lò wọ́n, nítorí pé wọ́n á wò pé tó bá tètè ṣe báyìí pẹ̀lú nǹkan tá a ṣe yìí, àwọn náà máa fẹ́ gbẹ̀san. Ó ní gbogbo nǹkan tẹ́ ẹ̀ rí tó wà ńlẹ̀ yìí, ṣùgbọ́n wọ́n mọ̀ pé ọba mi òkè ohun wo ní kálukú yóò dẹ̀ san fún ní kálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ rẹ̀. Ó ṣe eré ni wàá bá ń bẹ̀, ó ṣe ibi ni ó bá ń bẹ̀. Olódùmarè asán èèyàn kó o lè gba àlùbásà kó kálà. Ohun tá a bá jọ gbìn lájọ máa ká. Sọ fún díẹ̀ yìí, ẹ̀yin ènìyàn mi, ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀, ká jọ gba Oòduà Nation, kí ọjọ́ ọ̀la wa kó lè dára àtọjọ́ ọ̀la àwọn ọmọ wa. Gbogbo agbára tá a bá ní, ẹ jẹ́ àjọ lò ó báyìí, kájọ fi wọnú igbó lọ máa bá àwọn bandit nínú igbó wa, ká lọ fi máa fọnú igbó wa mọ́, ká fi dáàbò bo ilẹ̀ wa, kí ọkàn wa ó lè balẹ̀, kí ayé wa ó lè dára àti tàwọn ọmọ wa lọ́jọ́ ọ̀la. Ìyẹn ni kẹ́ ẹ jẹ́ kájọ fi agbára tá a jogún lọ́wọ́ àwọn baba ńlá baba wa àti èyí táwa náà mọ̀ tá a dáyé bá, ẹ jájọ fi ṣe gbogbo nǹkan wọ̀nyí nílẹ̀ baba wa. Ẹ má jọ àfi sá eré kankan lẹ́yìn olóṣèlú, nítorí pé gbogbo nǹkan tẹ́ bá kó jọ pátápátá, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé owó ẹ̀jẹ̀ lẹ̀ ń ná, gbogbo ẹ̀ náà ló máa padà tó polúkúrúmuṣu. Bẹ́ẹ̀ ṣe ń wo ìgbésí ayé brọ́dà wa Ọ̀sílárì àti igbákejì rẹ̀ lọ́wọ́ àwọn tí ó jẹ́ ọ̀gá wọn tí wọ́n ṣiṣẹ́ fún. Ẹ̀yin ènìyàn mi, ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣíà fídíò yìí kó lè kí àwọn brọ́dà wa kí wọ́n lè rí i, káwọn náà ò lè kọ́gbọ́n. Ẹ jẹ́ kí n sáré mú yín lọ sí àwọn fídíò tí àwọn èèyàn wa kan tí wọ́n jáde sọ̀rọ̀ látàrí àwọn rògbòdìyàn tó ń lọ lọ́wọ́lọ́wọ́ láàrin bàbá wa Oríyọmí Hamzat àti onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, ìyẹn gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹ̀yin èèyàn mi, fáfàní ẹ̀yin tẹ́ wá tí ì rí fídíò eléyìí tí brọ́dà wo Oríyọmí ti kọ́kọ́ ṣe tó fi pariwo síta kó tó di pé àwọn ènìyàn wọ̀nyí bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ lé lórí ẹ̀hẹ́n, níbi tá a ti wá rí gbogbo àwọn ọ̀rọ̀ tí wọ́n ń sọ, tá a ti ń mú àwọn nǹkan kan jáde ńbẹ̀ tó ṣe pàtàkì tí gbogbo àwọn ọ̀dọ́ wa, àwọn brothers and sisters wa tí wọ́n gbọ́dọ̀ gbọ́. So fáfàdé yìí tẹ́ ẹ̀ tí rí fídíò yẹn, fídíò yẹn náà mo mú un mọ́, ó wà ní tẹ́ bá ti wò ó débi ìyẹn máa wọlé, tẹ́ máa rí i, tẹ́yìn náà lè bá wa dá sí i. Mo fẹ́ kẹ́ bá wa balance fídíò yìí, gbogbo nǹkan tẹ́yìn náà bá rí ń bẹ̀ gẹ́gẹ́ bí orúkọ ètò wa, ẹ gbà yí yẹ̀wò, ẹ bá wa dá sí i. Ètò náà ti bẹ̀rẹ̀ ní pẹrẹu nìyẹn o. Lójoojúmọ́ a ó máa mú wá bó ṣe ń lọ lórí ayélujára, bó ṣe ń lọ ní ilẹ̀ Yorùbá àti ní ilẹ̀ Nàìjíríà lápapọ̀. Ẹ follow wa lórí YouTube channel yìí kẹ́yìn náà lè máa mọ bí ó ṣe ń lọ nípa ní pàtàkì lórí ọ̀rọ̀ ìdásílẹ̀ Oòduà Nation wa. Ẹ̀yin èèyàn mi, lẹ́ẹ̀kan sí, ẹ lọ fọkàn yín balẹ̀ o, Oòduà Nation ó ń bọ̀ wá bá wa láìpẹ́. Àtẹ̀yìn tẹ́ ti járúgbó, àtẹ̀yìn tẹ́ ti dàgbà, àtàwa ọmọdé, gbogbo wa pátá la ó fojú rí, tá ó dẹ̀ débẹ̀ láṣẹ Èdùmàrè. Ẹ̀yin èèyàn mi, ẹ farabalẹ̀ dáadáa, ẹ bá mi wo fídíò yìí.
Ògùn ló máa ṣe. Wọ́n ṣe ògùn ló máa pa ẹ́.
Ògùn ló padà sí àdé
Ọlọ́pàá yóò gbé lọ.
Olóòtú ló sọ̀rọ̀ bàbá tí a lè.
Whether you like it or not, bóyá ìjọba fẹ́ àbí ò fẹ́, àdúró nídìí òdodo ni. Ṣùgbọ́n ìjọba tó bá ń ṣe dáadáa, àdúró tì náà ni. Èmi ìjọba eléyìí tó ń fẹ́ pé téèyàn bá ta lẹ́nu yóò ní wọ́n lọ yìnbọn pààyàn ni ilé mẹ́wàá ní ẹgbẹ́ síjọba.
Tọ́ pé irú wa ò gbọ́dọ̀ sọ̀rọ̀ mọ́ àti ìtálẹ́nu gan, kò tí ì déjọba gan, bí ó ṣe bá tẹni tó da jẹ́ ní wákàtí. Àwọn ilé ìtọ́ pé katapila wọn fún mọ́ owó léṣẹ́ oníléṣẹ́, ẹni wọn bá ta wọn lẹ́nu, wọn ni wọ́n lọ pádànù ní lẹ́gbẹ̀ẹ́ síjọba. Àánú yìí ṣe mí. Ẹ bá tó dáa jẹ́, ó gbẹ tó bá tó dáa jẹ́ yóò sunkún ẹ̀ ni. Wọ́n ní ìyàwó tó bá pọkọ rẹ̀ yóò ra ń gbẹ̀yìn, ẹlẹ́rù kan tó bá pẹ̀rù rẹ̀ yóò gbàgbọ́n oko. Gbogbo ọ̀tẹ̀ téèyàn bá fi lé Ṣèyí Mákindé kúrò níjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, I am telling you, mo ń sọ fún yín pẹ̀lú òdodo àti tí mo mọ̀ pẹ̀lú àwọn tó jáde àti ṣèjọba àti bágbára ṣe máa ń gùn wọn tó bá déjọba. Ọlọ́run ò ní jẹ́ kọ́yọ̀ ó jẹ̀ka. Aburú tó lágbára jù tó lè ṣèpínlẹ̀ Ọ̀yọ́ báyìí òun ni kí àwọn ẹni bíi kí wọ́n gbọ̀nà ẹ̀bùrú èrú kí wọ́n gba ìjọba. Ọlọ́run sì ní fún wọn ṣe. Èèyàn mi nípínlẹ̀ Ọ̀yọ́, ẹ jí o, ẹni wọ́n máa sọ tí wọ́n ṣe, ẹni wọ́n máa sọ bí ìjọba ikú sí nítorí yẹ kó ṣe tí ò tí ì ṣe, ẹni wọ́n fi rọ́lẹ̀ wọ́n mọ́ parọ́ mọ́. Oríyọmí Hamzat lórúkọ mi. Lẹ́ẹ̀kan sí i, ẹ wò ká ní stamp ní ìbáhàn Ṣèyí Mákindé for second term, done deal. Gbogbo aráàlú náà sọ bẹ́ẹ̀ o. Àwọn tán járáàlú tí wọ́n èso lóṣèlú tán ṣe tá àti dìbò, àwọn náà sọ bẹ́ẹ̀ o. Ẹ mọ́ ìyọra yín lẹ́nu. Ẹ ṣeun o.
Dr. Ṣèyí Mákindé, kí lórí Yomi Hamzat gbà lọ́wọ́ ẹni tẹ́ fẹ́ fi pa? Ọ̀nà àti pa palẹ́dìbọ̀ rasta, ọ̀nà àti pa lẹ̀ ń wá, ọ̀nà àti pa Oríyọmí Hamzat lẹ̀ ń wá. Yeah, ẹ̀yin àti Penkelemes, yeah, torí Penkelemes ló wù yín láti gbé lélẹ̀ fún. That's why tẹ́ fi ń wá ọ̀nà láti gbé Oríyọmí Hamzat ṣubú dandan dandan, láti rope ẹ̀. Bẹ́ẹ̀ dẹ̀ nígbà tẹ́ fẹ́ wọlé ńgbà yẹn fún governor, kì í ṣe pé bóyá pẹ́yìn náà ti pẹ́ lẹ́nu ẹ̀, kì í ṣe pé ti pẹ́ ní politics, ṣèbó náà ní tẹ́tún nígbà ẹ fẹ́ ṣe president, kì í ṣe pé ti wà into politics for a very long time. Àánú lẹ rí gbà, àwọn èèyàn kọ̀ yọ́nú sí yín. Èmi personally gan, mo dìbò fún yín gbà yẹn based on the love I have for you, tí mo rí bí èèyàn gidi, of which ò dàkejì ní àdẹ̀mọ́ itú tí Oríyọmí Hamzat ti pa fún yín ẹ tó support him with full hands. Wẹ́ẹ́ wá ń ṣe lára ẹ̀ ń sìn gbà tó ní kó n fẹ́ jáde fún governor. Ṣé ẹ kó rí bẹ́ẹ̀? Ẹ ṣáà ń wá every means láti pa máa yìí, láti rope ẹ̀. Ẹni súrí súrí kinní kan kinní kan, súrí súrí tẹ́ ẹ mọ̀ tó ń ṣiṣẹ́ fún yín tẹ́lẹ̀ as park manager, park chairman or whatever, tẹ́ ẹ mọ̀ tẹ́lẹ̀, ìgbà tó ń ṣiṣẹ́ fún yín, ẹ̀ nìkan lọ wọlé ẹ̀ nìkan lọ search ilé ẹ̀ bọ̀. Ńgbà tẹ́ wá rí pé ẹ ti ń rí pẹ̀lú Oríyọmí Hamzat ń sìn ipò ń ṣiṣẹ́ fún Oríyọmí, lẹ wá ń jáde pé kán lọ máa check ilé ẹ̀, kán lọ máa ṣe gbá, kán lọ máa ṣàwo. Ṣé ẹ kó rí bẹ́ẹ̀? Ẹnì ń ṣiṣẹ́ fún yín tẹ́lẹ̀ náà, ó ń ṣiṣẹ́ fún yín tẹ́lẹ̀ náà bọ̀. Ńgbà tí ò ṣiṣẹ́ fún yín mọ́ báyẹn sìn, tó ti ṣiṣẹ́ fún Oríyọmí Hamzat, tẹ́ ti ń rí pẹ̀lú Oríyọmí, ló ti dọ̀tá yín, ló ti dọ̀tá yín. Ṣáà ń wọ̀nà ẹni tẹ́ ẹ mọ̀ dáadáa, tẹ́ ẹ mọ̀ nǹkan tó lè ṣe, tẹ́ ẹ mọ̀ nǹkan tí ò lè ṣe. Ṣé ẹ kó rí bẹ́ẹ̀? Kò yẹ kó rí bẹ́ẹ̀ o. Ọ̀yọ́ State náà, kò sí nǹkan tẹ́ ẹ ṣe, ọ̀nà nìkan lẹ ṣe, iná ẹ̀ rí ṣe. Ẹ tún fẹ́ gbé fún ẹ fi Ọ̀yọ́ State sí darkness, ẹ tún fẹ́ gbé fún minister of darkness. Nǹkan tẹ́ fẹ́.
Gómìnà Ṣèyí Mákindé, ẹ tutù lójú ni, ṣùgbọ́n nínú ìwà yín burú jáì. Àwọn tó bá súnmọ́ yín nìkan ló lè mọ̀. Olóògùn mi máa ń sọ wípé gbogbo wa kọ̀rọ̀ yín pátápátá, gbogbo wa tẹ̀wù kọ̀rọ̀ pátápátá from A to Z pátá, Ọlọ́run fi san yín lẹ́san. Kẹ́yìn fún ara yín náà, kẹ́ gbàládùra pé gbogbo wa kọ̀kọ̀ yín k'Ọlọ́run fi san yín ní ẹ̀san. Mo wá gbàdúrà wípé táwa bá ń sọ̀rọ̀, àtẹni tí bá ń yìnyín báyìí, tí bá sọ pé n tá a sọ kò da nítorí títí yín, tó bá sọ pé n tá a sọ ò da, tó bá wá sọ tí ò da ń pa wá torí pé à ń sọ̀rọ̀, Ọlọ́run ó fi kọ̀kọ̀ yín, yóò fi sẹ́ni náà lẹ́san. Àtẹni tí bá wá ń kọ, tí bá wá ń kọ comment section náà, tí wá ń kọ kọ̀kọ̀ yín, Ọlọ́run ó fi sẹ́ni náà lẹ́san. So ẹ fẹ́ sọ pé àwọn tó wà tó jó ní mọ́tò tó wà lábẹ́ yín, àwọn náà ní same ìwà àbàjẹ́ yẹn lọ́wọ́, ṣùgbọ́n torí báwọn sì wà pẹ̀lú yín, tẹ̀sán rí wọn ló lọ́wọ́, ẹ gbé títí wọn jáde. So àwọn tẹ so ìwọ onímọ́tò tí ẹgbẹ́ òṣèlú APM bá ń lò, táwọn gómìnà Ṣèyí Mákindé bá ń lò, rántí pé irú tán ṣe fáwọn tán ṣe fún ní ìsìn, wọ́n sì ń padà bọ̀ wá ṣe fún wọn náà. Tá a bá ti ń sọ òótọ́ ọ̀rọ̀ lórí nǹkan tá a mọ̀, tí wọ́n wá ń torí pé òun ṣe ẹgbẹ́ òṣèlú kan àbó súnmẹ́ni tá a sọ̀rọ̀ fún, tó wá ń wá sí comment section, tó wá kan tí ò da, ilé àtọ̀nà rí ó bàjẹ́ ni. Ní tó bá àfojúsùn rẹ láti já sí rere ò ní bọ́ sí lágbára Ọlọ́run. Nígbà táwa bá mọ̀ tó dá wa lójú, tá a bá ti wá sọ níbí báyìí, tí wọ́n kan wá wò wípé torí pé òun ṣe ẹgbẹ́ òṣèlú lórí ibú kan tí ò ṣàǹfààní kankan, tí ò nípa kan nínú ilé ayé ẹ̀, tó wá kan tó wá kọ̀ọ̀kan sí comment section mi, ó ráre tọmọtọmọ ni. Gbogbo àdáwọ́lé rẹ̀ kò ní yọrí, ó dà ọmọ tó bá bí gan ò ní jèrè rẹ̀. Nígbà tí mo sọ lọ́jọ́ kìíní àná wípé èmi ni mo kọ́kọ́ mention pé gbogbo bí ẹgbẹ́ òṣèlú Accord Party bó ṣe ń dàrú lọ́wọ́lọ́wọ́ báyìí, Governor Ṣèyí Mákindé mọ̀ ń pa ẹ̀. Mo tún sọ ń bẹ̀ wípé gúdúgúdú tó wá sínú ẹgbẹ́ òṣèlú Accord Party, tó ń da Accord Party tó ń fẹ́ gba ticket, mò ń sọ wípé Ṣèyí Mákindé, iṣẹ́ ọwọ́ wọn àwọn náà rán wá, gẹ́gẹ́ bọ́n ṣe rán Arápájà lọ PDP láti lọ da PDP náà rú, so that tí candidate PDP ò ṣe ní emerge bẹ́ẹ̀, so that Arápájà bá emerge níbẹ̀, tí gúdúgúdú emerge ní Accord Party, tó bá dé wá di 9 minutes, gbogbo wọn kàn sọ pé àwọn step down fún candidate Ṣèyí Mákindé gbé wá, tánjọ jí owó kó, tánjọ jí owó Ọ̀yọ́ State kó. Àwọn èjò kan sọ pé àwọn step down fún wọn, strategy ni. So nǹkan táwa bá dẹ́ mọ̀ làwọn máa wá sọ ń bì, á ní sọ nǹkan tí a mọ̀ ń pa ẹ̀ rárá. Ibi gúdúgúdú ń sì báyìí, màá lẹ picture yẹn mọ́ ibà ṣe bójú ẹ̀rẹ́ lérè bí ibi tí Ṣèyí Mákindé ti ń address àwọn ọmọ tó wá ṣe rally lánàá. Àbí ó ti yẹ báà náà sí pé òun ti kó l'Accord, òun ti lọ sí PDP o, òun ti lọ sí APM o, kò ẹ̀ bá ṣe bẹ́ẹ̀. So ẹ lè máa rán yàn láti máa fi dàlúrú ká, láti máa wò pé ẹ kẹ́ni torí pé kórí ọmọ bàbá emerge lè ṣe rán ìyẹn lọ síbẹ̀, kó lọ gba ticket níbẹ̀ yẹn, sódà á lè dàrú pẹ̀lú àwọn àgbààgbà ẹgbẹ́ òṣèlú Accord kan tán ti gbowó lọ́wọ́ yín, tán ti gbàbọ̀dẹ̀. Àṣírí, gbogbo àṣírí yẹn kọ́ ló ń tú sí. Nǹkan táwa ń sọ tó lórí bú mi títí ó bàjẹ́, tí ó bàjẹ́ tilétilé tọ̀nàtọ̀nà, tí ó sọ pé ẹ ṣé o l'evidence ẹ lọ́wọ́ kìnnìkan kìnnìkan, àṣírí yẹn ló ń tú tí ò tí pè rárá. Ẹ wà àwọn ọmọ tán ń wọlé wọn káàkiri náà sìn, tán ń wọlé wọn kì í tí ọlọ́pàá mú wọn fún ìwà ọ̀daràn kankan sìn. Èmi ò faramọ́ kéèyàn wúwo ọ̀daràn o, ìfaramọ́ rárá, torí mi ò ń ṣe mi dé ìrìn lọ́nà bẹ̀ rárá. Àwọn ọmọ yín tẹ́ lù náà ni o. Mo believe pé irú nǹkan yẹ kó kọ́ àwọn tó bá àwọn onímọ́tò tó bá ń ṣiṣẹ́ pẹ̀lú yín lọ́wọ́lọ́wọ́ báyìí, tẹ́ bá fẹ́ máa lò fún wàjàǹdùkú báyìí nísìn nínú ẹgbẹ́ òṣèlú APM, ó yẹ kí àwọn tí wọ́n ń wọlé wọn lọ́wọ́lọ́wọ́ báyìí sìn, ó yẹ kí kẹ́ ẹ fi ìwà yẹn kẹ́ ẹ fi ṣàríkọ́gbọ́n, torí àwọn Ṣèyí Mákindé ló ń lò wọ́n. Ìwà tẹ́ ẹ sì sọ pé wọ́n ní lọ́wọ́ ní ìsìn báyìí, ó lákẹ́kàn níwà náà lọ́wọ́ ńgbà tẹ́ ń lò wọ́n, ṣùgbọ́n nígbà tó di pé wọ́n kúrò ní ara tán, kúrò ní ẹgbẹ́ tẹ́ ń lọ tán lọ nú àwọn ẹgbẹ́ mi, sọ ẹ ti wò pé àwọn tẹ́ ẹgbẹ́ lẹ́yìn ni wọ́n pọ̀ lè pa àmọ́ fi ń gé yín jẹ. So àwọn ìwà àbàjẹ́ wọn lẹ́sẹ̀ wá ń gbé jáde ńsìn. So ẹ fẹ́ sọ pé àwọn tó wà tó jó ní mọ́tò tó wà lábẹ́ yín, àwọn náà ní same ìwà àbàjẹ́ yẹn lọ́wọ́, ṣùgbọ́n torí báwọn sì wà pẹ̀lú yín tẹ̀sí ń rí wọn ló lọ́wọ́, ẹ gbé títí wọn jáde. So àwọn tẹ ṣe ìwọ onímọ́tò tí ẹgbẹ́ òṣèlú APM bá ń lò, táwọn gómìnà Ṣèyí Mákindé bá ń lò, rántí pé irú tán ṣe fáwọn tán ṣe fún ní ìsìn, wọ́n sì ń padà bọ̀ wá ṣe fún wọn náà. So gbogbo tó bá fẹ́ máa ṣe láyè, máa fọpọlọ ṣe. Gbogbo tó bá fẹ́ máa ṣe láyè yìí, máa fọpọlọ ṣe. Ara wọn náà wọ́n ti rówó tán ti kọ́lé tán sọ gbé, àwọn náà wọ́n padà ń bilé wọn wú nísìn. So gbogbo tẹ́ bá fẹ́ máa ṣe, gbogbo tẹ́ bá máa ṣe láyè ni kó múra sí, kó máa ṣe. Kò sí tí ò lérè nú, kò sí tí ò lérè nú. Gbogbo tẹ́ bá máa wú láyè ni kó máa wú, ẹ̀san bẹ. Gómìnà Ṣèyí Mákindé, ẹ tutù lójú ni, ṣùgbọ́n nínú ìwà yẹn burú jáì. Àwọn tó bá súnmọ́ yín nìkan ló lè mọ̀. Olóòmọ mi máa ń sọ wípé gbogbo wa kọ̀rọ̀ yín pátápátá, gbogbo wa tẹ̀wù kọ̀rọ̀ pátápátá from A to Z pátá, Ọlọ́run fi san yín lẹ́san. Kẹ́yìn fún ara yín náà kẹ́ gbàládùra pé gbogbo wa kọ̀kọ̀ yín k'Ọlọ́run fi san yín ní ẹ̀san. Mo wá gbàdúrà wípé táwa bá ń sọ̀rọ̀, àtẹni tí bá ń yìnyín báyìí, tí bá sọ pé n tá a sọ kò da nítorí titi yín, tó bá sọ pé n tá a sọ ò da, tó bá wá sọ tí ò dá ń pa wa torí pé à ń sọ̀rọ̀, Ọlọ́run ó fi kọ̀kọ̀ yín, yóò fi sẹ́ni náà lẹ́san. Àtẹni tí bá wá ń kọ, tí bá wá ń kọ comment section náà, tí wá ń kọ kọ̀kọ̀ yín, Ọlọ́run ó fi sẹ́ni náà lẹ́san. Àwọn ò ní sọ jù báyẹn lọ. Gbogbo ẹni tó bá wá, tá a bá ń sọ òótọ́, tá a bá gbọ́, tá a bá wá ń sọ òótọ́ ọ̀rọ̀. So ìwọ tó bá kọ comment section torí pé o súnmọ́ gómìnà Ṣèyí Mákindé, àbó ń jẹ́ ń bẹ́, àbó wà party wọn, tó wá fi ń wá comment section kọ̀ọ̀kọ́ Ṣèyí Mákindé, Ọlọ́run ó fi san gbogbo yín, Ọlọ́run ó fi san yín lẹ́san, yóò san yín lẹ́san, yóò san àwọn ọmọ yín lẹ́san rẹ̀. Ní sọ jù báyẹn lọ.
Abániṣe Ọlárẹ̀wájú Ọlángọlá ni mò ń jẹ́. In as much I will never support criminality. Also, I will never support tyranny. How come tó jẹ́ pé ẹ̀yin lẹ máa mú àwọn people yìí, tẹ́ ẹ máa gbà wọ́n sábẹ́, tẹ́ ẹ máa lò wọ́n fẹ́ election, tẹ́ ẹ bá ti lò wọ́n tán, tẹ́ ẹ dẹ̀ máa destroy wọn to the minimum, ẹ dẹ̀ máa destroy wọn totally tẹ́ ẹ bá ti lò wọ́n tán? Kò ń ṣẹ̀bi ìjọba náà bí ó bá ń ṣe àwọn náà tí wọn ò lórí pípé. Ọ̀pọ̀lọpọ̀ wọn náà tún ti ń tẹ̀lé àwọn olóṣèlú mi káàkiri, wọ́n tún ń tẹ̀lé àwọn olóṣèlú tó tún lé wọn, tó fìyà jẹ yẹn wọn báyìí náà. Ẹ máa mú wọn, ẹ máa lò wọ́n, ẹ máa mú wọn sọnù wọn tán, ẹ máa sọnù. Tẹ́ ẹ bá yan wọn lọ́wọ́ líle tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ yóò ṣe rehabilitate wọn. Ṣé bẹ́ẹ̀ ní rehabilitation center, ẹ ṣe rehabilitate wọn, tó jẹ́ pé ẹ tí wọ́n bẹ̀rẹ̀ sí ní kóbọ̀n lé wọn lọ́wọ́, lè lò wọ́n, kóbọ̀n tẹ̀lé yín lẹ́yìn? Ṣé ẹ lè sọ pé gbogbo àwọn union tó ń tẹ̀lé yín lẹ́yìn yẹn wípé kò sí ìbọn ní mọ́tò ọ̀pọ̀lọpọ̀ wọn, ẹ̀mọ̀kan níbọn lọ́wọ́? Ṣé ẹ lè sọ fún apẹ́yìn kọ́lẹ̀ ń gẹ̀ẹ́tì ìbọn fún wọn? Tó bá ti wá dọ̀ràn tán, tó bá ti wá yàtọ̀, ti lò wọ́n tán, ẹ wàá ṣe kí ni? Ẹ wá lọ lé wọn, lọ sáàsì lé wọn, tẹ̀ mọ̀ pé ẹ kó bọ̀ fún wọn, kí wọ́n wà bẹ́ẹ̀. Láì kì í ṣe ìjọba ológun, kódà ìjọba ológun gan ò lè destroy ilé suspect báyẹn. Kí òfin tá à ń lò, kódà kẹ ẹ báyẹn báyìí kó pa èèyàn ibi tó ti ń pa lọ́wọ́lọ́wọ́, tẹ́ ẹni tó ń pa, òfin tá à ń lò yìí, kóòtù nìkan ló lè pronounce ẹni yẹn ní criminal. Tí kóòtù bá wá ti pronounce yẹn as a criminal, báwo lẹ ṣe máa lọ destroy ilé ẹ̀ tí ẹ dẹ̀ máa gbé lọ court? Tẹ́ bá lọ court, bóyá court nínú investigation, bóyá àwọn ọlọ́pàá tó bá fẹ́ ṣèwádìí ọ̀rọ̀ wọn dáadáa, wọ́n máa ní àwọn evidence kankan tí wọ́n máa lọ check nílé ẹ̀, Bọ̀ ilé yẹn, ẹ̀yin ti lọ wó. Kí ló mú yín lọ wọlé? Kí ló mú yín lọ wọlé? Ẹ máa lọ wọlé nítorí pé kíni? Nítorí pé ẹ wò pé tí wọ́n bá fẹ́ trace wọn, wọ́n lè trace wọn to you. Àbí kíni ká rò? Wọ́n ṣòpin tó ń bẹ lọ́pọ̀lọpọ̀ orí ọmọ Nàìjíríà nìyẹn, wípé ìyí tó mú yín lọ sáré wọlé òní pé tí wọ́n bá fẹ́ trace àwọn people yìí, wọ́n máa trace wọn kàn yín. Ṣé bọ́ ọmọ yín ni wọ́n lánàá yóò náà kò lẹ́yìn yín náà? Kí ló mú yín lọ wó ilé wọn? Ìjọba ológun, the worst ìjọba ológun in the world can never destroy the people's property like that. Kó jẹ́ pé ẹ bá lóòótọ́ bí ó ti ń jalè báyìí lẹ́tí mú, bí ó ti ń jalè gẹ́gẹ́ lẹ́tí lọ́wọ́ mú, tẹ́ mú lóko robbery gẹ́gẹ́ lẹ́tí mú, ẹ̀tọ́ yóò lọ wọlé ẹ̀ náà, ẹ̀tọ́ yóò wọlé ẹ̀. Kọ́ ẹ gba kóòtù ìjọsìn kankan tó ní kẹ́ ẹ wọlé ẹ̀. Kóòtù nìkan ló lágbára láti sọ pé ẹni yìí o, ọ̀daràn ni, and àwọn onímọ̀ tó máa ṣe sí property ẹ̀, bóyá wọ́n máa gbẹ́sẹ̀ ní property ẹ̀ ní o, wọ́n máa ṣe kan ní o. No, ẹ dúró dè yẹn, ẹ gbọ́, ẹ lọ arrest ẹ̀ ìjọ kìíní, bẹ̀rẹ̀ sí lọ wọlé property. Kí ni ó wà lábẹ́ wíwó ilé Súrì yìí? Kí ló wà lábẹ́? Kí ló wà lábẹ́? Ìbéèrè tó yẹ kí ọ̀pọ̀lọpọ̀ ọmọ Ọ̀yọ́ State ká máa béèrè nìyẹn. Kí ni nǹkan tó ń bẹ lábẹ́ lílọ wọlé wọn? A ṣáà mọ̀ pé ọmọ yín ni wọ́n lánàá. So ṣé ìgbà tó ti kó lẹ́yìn ẹ̀ nísìnyí báyìí náà ti di adigunjalè? Ìgbà tí wọ́n wà lọ́dọ̀ yín ní oṣù mélòó kan sẹ́yìn, wọ́n ń ṣe adigunjalè, union ni wọ́n gbà yẹn bọ̀. Wọ́n kó lẹ́yìn yín sí báyìí, wọ́n ti di adigunjalè. Bọ́lá ń ṣàánú wa o. Wọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wá ń tẹ̀lé yín náà, àwọn union yìí náà, wọn ò ní kẹ́kọ̀ọ́ ilé o, wọn ò ní kẹ́kọ̀ọ́ ẹ̀, torí mo ṣọ́ọ̀bù kìí ṣe Súrì nìkan ló lè máa ṣẹlẹ̀ sí, ọ̀pọ̀lọpọ̀ tó ń bọ̀ tó máa tún ṣẹlẹ̀ sí, but àwọn tó ń ṣẹlẹ̀ sí lọ́wọ́, àwọn tó wà pẹ̀lú yín lé ní, wọn ò ní kẹ́kọ̀ọ́ ẹ̀. Tá a ní ẹnìkan tẹ́sán nìkan fún mi nínú ẹni tó bá Ṣèyí Mákindé ṣe tí òun regret lẹ́nu ẹ̀kan mention. Haúsá pa Fúlàní ò lẹ́jọ́ nú mo lọ̀rọ̀ Oríyọmí àti Ṣèyí Mákindé. Ẹ̀san ló ń ké fún Oríyọmí, because Oríyọmí yìí ní 2022, bó ṣe ń treat Senator Teslim Fọlárin gbà yẹn, ẹ wò pé kí ló dé lórí òṣèlú náà, ìwọ́n tó ní iléeṣẹ́ rédíò ṣe é kó bias tó lè ó bias yẹn, ó dẹ̀ fi hàn gbogbo emotion tó mọ́ sí gìgì yẹn náà, gbogbo ẹ̀ ló ń tú jáde, gbogbo emotion yẹn náà ló wá emotion náà bó ṣe ń attack wọn. Now ẹ̀san wa ló dé yìí, òun faramọ́ ni o. Wọ́n ń pè ọ́ ní pàǹtí, lọ jẹ́ lọ pàǹtí, lọ pàǹtí, wọn ò lè kó amọ́ pàǹtí o.
Ẹ má fi ọ̀rọ̀ Súrì, ẹ má jẹ́ kẹsàn-án rẹ̀ òkè lórí Oríyọmí Hamzat o. Ẹ má ní lọ́kàn wípé ẹ fẹ́ fi wíwú àgídìgbò, pé ẹ fẹ́ fi ká owó Oríyọmí Hamzat, ẹ fẹ́ fi kakò. Gbogbo èèyàn ló lè lóun fẹ́ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú kan lábẹ́ òfin. Ẹni tó bá wúyàn lèèyàn lè tẹ̀lé lábẹ́ òfin. Ẹ ẹ ìdúró wa lè papọ̀, èrònú wa sọ̀tọ̀ọ̀tọ̀. Oríyọmí Hamzat ò ní nǹkan kan ṣe lórí ọ̀rọ̀ Súrì. Ẹ má lo òṣèlú fún Oríyọmí Hamzat o láti fi borúkọ Oríyọmí jẹ́, torí mo àmọ̀ yín dáadáa. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá kì í sọ̀rọ̀ báyìí, àmọ̀ yín, à ń bẹ̀ yín ni o. Ẹ má ní lọ́kàn pé ẹ fẹ́ wó àgídìgbò. Ẹ wá má ní lọ́kàn wípé bí ẹ ṣe fi Súrì, bẹ́ẹ̀ ṣe ti Súrì mọ́lẹ̀ yìí, tàbí tẹ̀ ń wá Súrì, tàbí tẹ̀ ń lọ́wọ́ agbára lé Súrì lórí. A mọ̀ wípé àsìkò tẹ́ fẹ́ ṣe election, a mọ̀ wípé àsìkò yẹn ìní ẹ bá Ọ̀sìlárì tó jẹ́ pé yín gangan lẹ tì mọ́lé. Èmi mọ̀ ìpẹ́ padà lọ bá negotiate inú prison tó wà allegedly. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá lápapọ̀, pàápàá jùlọ gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ràn òdodo, ẹ lọ kan tí mo fẹ́ sọ ilẹ̀ dáadáa. Mo mọ̀ wípé Ọ̀sìlárì tó wà ní ẹ̀wọ̀n ní Agodi, èmi mọ̀ wípé wọ́n padà lọ bá Ọ̀sìlárì negotiate ní àpapọ̀. Wọ́n lọ bá negotiate pé àwọn yọ jáde kúrò lẹ́wọ̀n o, àmọ́ ó ṣiṣẹ́ fún ẹgbẹ́ wa. Ẹ má jẹ́ kó rí bẹ́ẹ̀ o. Ẹ lọ kọ́lẹ̀ ní tí ó ṣẹlẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì yóò mọ̀ pé ẹ mọ̀ ń sọ tí ojú mi ò rí, mò ń ṣe gbá kan. Á sì ráwọn olórí ibú mi tí wọ́n comment tí ò da lórí comment section. Ìyẹn ò tiẹ̀ kan èmi ná. Àmọ́ tí yóò padà ṣẹlẹ̀, gẹ́gẹ́ bí bàbá àmọ̀ye tèmi jẹ́, gẹ́gẹ́ bí ẹni tí máa rìnà ọjọ́ iwájú òṣèlú lẹ̀ tí èmi jẹ́, ẹ lọ kan tí mo sọ yìí lẹ̀. Wọ́n padà lọ bá Ọ̀sìlárì negotiate ní ọgbà ẹ̀wọ̀n pé kó ṣiṣẹ́ fún ẹgbẹ́ òṣèlú kan allegedly. In tí mo wá fẹ́ sọ kányìn fún ẹ̀yin tẹ́ ẹ fẹ́ gbóòótọ́ ọ̀rọ̀ nípínlẹ̀ Ọ̀yọ́, ọ̀pọ̀lọpọ̀ aṣọ Accord ni wọ́n lọ tẹ̀ báyìí tí wọ́n fi máa ṣiṣẹ́ ibi káàkiri, tí wọ́n wà máa wí ẹ̀sùn yẹn mọ́ Oríyọmí Hamzat lẹ́sẹ̀, torí òun ló fẹ́ dúpọ̀, ló fẹ́ díje dupò gómìnà lẹ́gbẹ́ Accord. Wọ́n dẹ̀ mọ̀ pé òun nìṣòro wọn, Oríyọmí nìkan nìṣòro tí wọ́n ní o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn olóṣèlú wọn mọ̀ nítorí Yọmí báwo kinní kan kò sí nítorí Yọmí òṣè Oríyọmí èso olóṣèlú. Mo fi Ọlọ́run tó lẹ̀mí mi búra, Oríyọmí Hamzat nìṣòro kan tí gbogbo olóṣèlú ní lọ́yọ̀ State. Lọ́yọ̀ State tá a wáyé o, Oríyọmí nìkan ni problem wọn, torí Oríyọmí ò ní báyàn negotiate ìbò.
Wọ́n wá ń wá gbogbo ọ̀nà láti pa ẹnu Oríyọmí Hamzat mọ́. Mò ń sọ fún gbogbo èèyàn, ẹ̀ẹ̀kan ṣoṣo ni mo róríyọmí rí. Ẹ̀ẹ̀kan tí mo rí rí inú ọgbà ẹ̀wọ̀n Lágodi, nígbà tí wọ́n jọ ti òun àti Queen Naomi tí wọ́n jọ rán wọn Lágodi, ìní mo rí rí. Mi ò lórí ọ̀fẹ́ láti dé nọ́mbà Oríyọmí lọ́wọ́. Oríyọmí ò fún mi ₦1, mi ò tẹ́ kọ́bọ̀ rẹ̀ mọ́lẹ̀ rí, èyí sì mọ ẹyàn kankan tó lè mú mi mọ́. Èmi ń ṣe tèmi fọlọ́ ni o. Wọ́n lọ tẹ aṣọ Accord jáde lọ́pọ̀ yanturu tí wọ́n sì fi máa dáná káàkiri. Ẹ lọ kọ́lẹ̀ láti fi bà orúkọ Oríyọmí Hamzat jẹ́ ju gbogbo.
Òṣèlú, òṣèlú, ọmọlúàbí, ah, two parallel line. Òṣèlú, ọmọlúàbí, òṣèlú, ọmọlúàbí. Ẹ̀yin èèyàn mi ní data tí wọ́n àbínà data tí wọ́n ǹdẹ̀ nífẹ̀ẹ́ lébọ̀ yín jùjùjù. Mi ní fẹ́ kí n fún yín ní igbó dídí sán. Mi ní jẹ́ kí introduction pọ̀ ju lẹ́tà mi lọ. I'll go straight to the point. I will make sure I say it the way it is. And I believe so much in you guys that you will definitely understand my message. I am a communicator by profession. Message is useless if the receiver does not understand the message. I'll make sure my message is well passed. I've been working on my medium, the carrier of my message, and I'm very sure it's working perfectly now. That is why you see me, I mean, moving off here and coming back on here, just to make sure that the carrier of my message is perfect and ready to carry the message, because the message is heavy. It's not like every other messages that have been passing before now. Oriyomi Hamzat by name. Báwo ni ṣe wá gùn báyìí? Àbókàn gùn bẹ́ẹ̀ ni, ẹ má worry. Tí bá fi máa lò bí ọ̀sẹ̀ kan àbóṣù kan bí ọ̀rùn yẹn ṣe ṣe kó kí padà. Ṣé wọn pé Adéwálé Àyùbá ó ní bọ́gà láàárọ̀, Òbésèré ó lóun jẹ bọ́gà láàárọ̀, oúnjẹ gíra lọ́sàn-án nígbà tó lọ sílùú tó lọ tó fi kọrin. Ẹ tó bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ má bá mi share ẹ̀. Bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ má bá mi share ẹ̀. Fún àǹfààní ẹni tí ó nílò information ìbẹ́yìn náà ṣe nílò ẹ̀, ṣùgbọ́n tẹ̀yin láǹfààní àti wọlé, tóun láǹfààní àti wọlé, ẹ má bá mi share ẹ̀. Òṣèlú àṣé kò rọrùn fún olólùfẹ́ ìlú láti darí ìlú. Àṣé kì í sábà rọrùn fún ẹni tí ìlú ń fẹ́ gangan láti dé ipò tí wọ́n fẹ́ fún un. Àṣé ogun ni. Lákọ̀ọ́kọ́, ẹ jẹ́ kí n kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ nífẹ̀ẹ́ mi, tẹ́ ẹ sọ fún mi pé Oríyọmí má ṣòṣèlú o, má dé òṣèlú, ẹni tó sọ ní ọ̀nà tó gbà tọ́, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹni tó sọ lọ́nà tí kò tún gbà tọ́, tó yẹ pé àgbékalẹ̀ rẹ̀ gbóná lára mi, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹni tó fìfẹ́ sọ, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣé o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ní má dédé òṣèlú, ẹ ṣé, mo dúpẹ́. God bless you. Ọlọ́run á dúró tì yín. Mo kàn fẹ́ béèrè tó bá tàkókò pé ṣé n tẹ́ ń sọ náà ni? Tó bá jẹ́ pé nǹkan tẹ́ ń sọ náà nìyí, mo dúpẹ́. Ẹ nífẹ̀ẹ́ mi gan. Ọlọ́run dẹ̀ nífẹ̀ẹ́ tì yín náà. Ẹ nífẹ̀ẹ́ mi. Gbogbo nǹkan yín ò ní bàjẹ́. Gbogbo tó ń dùn nínú nǹkan yín kò ní bàjẹ́. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Ọlọ́run ò ní fi yín sílẹ̀ o. Nǹkan yín tó dáa yóò máa dáa sí i. Èyí tẹ̀ ń bẹ lọ́run lé lórí, Kó dáa, Ọlọ́run á jẹ́ kó dáa. Gbogbo tó ń dùn yín nínú, Ọlọ́run ní fi bà yín nínú jẹ́. Ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé gan-an ni. Ẹ̀yin lẹ ẹ bá ti sọ fún mi wípé n tẹ́ ń gbìyànjú àti sọ ni pé orin Saheed Òṣùpá ló yẹ kẹ́ ẹ play fún mi, tó sọ pé olótìtọ́ kan kì í dépò olórí, wípé ẹni tí ó jẹ́ òpùrọ́ ń ló rọrùn fún, ẹlẹ́tàn èèyàn ló rọrùn fún. Kò wá tètè yé mi, ẹ gbé mi débẹ̀, ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe wá sọ yìí náà, ó ti padà yé mi pé olótìtọ́ tó fẹ́ dépò olórí yẹn, kó tó débẹ̀, wọ́n gbọ́dọ̀ pè lórúkọ òpùrọ́, wọ́n gbọ́dọ̀ pè lórúkọ ọ̀bàyéjẹ́, wọ́n gbọ́dọ̀ pè lórúkọ tí ò jẹ́ kó tó débẹ̀. Kì í ṣe pé olótìtọ́ ò kì í dépò olórí o, bọ́ olótìtọ́ tó máa dépò olórí, sẹ́ni pàṣọ funfun ló wà lọ́rùn mi, aṣọ funfun tó wà lọ́rùn rẹ̀ yẹn, wọ́n á depo sí i, wọ́n á dẹ̀rẹ̀ sí i, wọ́n á da ọ̀pọ̀lọpọ̀ nǹkan sí i. Tó bá wá bínú padà pé, "Ah, wọ́n ti ń da nǹkan sásọ ìjú, I don't like it, jẹ́ n padà sáàyè mi," kó má gbàgbé o wípé aṣọ tí wọ́n da nǹkan sí yẹn náà ló ń wọ̀ padà lọlé ní tí wọ́n sì dà sí ò lè kú òun bẹ́ẹ̀ láéláé. So ohun tó dájú ni pé tí èèyàn bá fẹ́ mú ẹlẹ́dẹ̀ kúrò nínú ẹrẹ̀fọ̀, yóò kó sínú ẹrọ̀fọ̀ òun. Tó bá gbẹ́lẹ́dẹ̀ jáde tán ni yóò tó lọ fọ ara rẹ̀ nù. Ìbí èèyàn ò ní gbẹ́gbẹ́gbẹ́ kó tayọ ìbí rẹ̀, ibi tí wọ́n ti bí. Èèyàn ò dẹ̀ ní gọ̀gọ̀gọ̀gọ̀gọ̀ kọ́gọ̀ tayọ ibi tí wọ́n ti bí ìbí rẹ̀. Sínkíní tí ẹ ń láti mọ̀ ni pé àwọn arrest kan ti ń ṣẹlẹ̀, àwọn demolitions kan dẹ̀ ti ń ṣẹlẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́. Mi ò sọ pé báwo ni màá ṣe wá gọ̀gọ̀gọ̀gọ̀gọ̀ tí màá wá sọ pé mi ò mọ Súrì rí. Mo mọ Surajudeen Àdìó Ìlú Péjú tí wọ́n ń pè ní Súrì. Ẹni tó bá sì wà ń bàdàn lónìí tó ń ṣòṣèlú, APC ni ó ń ṣe o, PDP ló ń ṣe ni o, wàá mọ Súrì náà. So ò mọ Súrì ńgbà yẹn ni? Ok, báwo ló ṣe mọ̀ Auxiliary tó ní mọ Súrì? Mo mọ Súrì dáadáa. Iṣẹ́ ẹyọ kan mo dẹ̀ mọ Súrì mọ̀ níjọ́ tó ti dáyé. Mo rántí pé ní Ìgbó Ọ̀rà, nígbà tá a fẹ́ bẹ̀rẹ̀ flag off campaign Governor Ṣèyí Mákindé ní 2023, ìlú Igbó Ọ̀rà láti bẹ̀rẹ̀. Saheed Òṣùpá ló wà lórí stage pẹ̀lú Táyé Currency àti èmi Oríyọmí Hamzat. Ẹ̀yìn stage wa ni auxiliary jókòó sí, òun gbàgà, ó jókòó síbẹ̀. Àwọn boys ń lọ, wọ́n ń bọ̀. Mo rí ọkùnrin kúkúrú kan jọ náà, òun ni gbogbo àwọn èèyàn ń tẹ̀lé, wọ́n pè ní the King of Boys. Mo wá ní, ta ní pè King of Boys yìí? Wọ́n ní Súrì nìyẹn. Ẹ̀ẹ́n, èwo ń Súrì? Kí ló kọ ẹ̀ gangan? Wọ́n ní Sùrájù Ìlú Péjú. Ibi tí mo ti mọ Súrì nù. Mo dẹ̀ rántí pé lọ́jọ́ náà, tẹ́ ẹ̀ bá gbàgbé, ẹ̀yin tí ẹ ti wá di irinṣẹ́ tó ń ṣiṣẹ́ against Oríyọmí Hamzat lónìí, tó bá yẹ pé lóòótọ́ ni ẹ wà nínú campaign 2023, níbi tí àwa tá a nígbàgbọ́ nínú Ṣèyí Mákindé, níbi tá a péjú pésẹ̀ sí, tí ẹ bá rántí, tẹ́ ẹ bá gbàgbé, I was with microphone. Èmi ni mo gbé microphone lọ́wọ́ tí mo ń ṣe MC, tí Saheed Òṣùpá àti Táyé Currency wà lórí stage. Babaláwo ló ń ṣàdúrà lọ́wọ́, àṣàdúrà mùsùlùmí, àṣetì kìrìsìtẹ́nì. Babaláwo tó ń ṣàdúrà lọ́wọ́ ń kí ẹsẹ̀ Ifá tó ń fi lé àdúrà tó ń ṣe. Ó ní a rí òkò tó ń wọlé sí orí stage wa, ìbọn náà bẹ̀rẹ̀ sí ní dún tí wọ́n yìnbọn síbi tá a wà. Babaláwo tó ń ṣàdúrà lọ́wọ́, wọ́n ju máìkì lẹ̀, wọ́n kúrò lórí stage. Mi ì rí Saheed Òṣùpá mọ́. Olórin làwọn, bóyá wọ́n ti kọrin tí wọ́n wá kọ tán. Ẹ mọ̀ pé àti ń ṣètò lọ, Saheed Òṣùpá àti Táyé Currency, kálukú wọn ti wà láàyè wọn, àwa ti ń ṣètò lọ. Ìgbà yẹn nìbọn dún tí gbogbo ẹ̀ ń ṣe. Mo rí àwọn ọlọ́pàá, wọ́n pa kuruku sí àyè kan láti dáàbò bo àwọn èèyàn ńlá tó wà ń bẹ̀. Àwọn èèyàn dẹ̀ fẹ́ máa sá lọ. Ìgbà yẹn lórí Yomi Hamzat mú microphone pé ẹ má sá lọ, ẹ dúró.
Kò sí wàhálà, a pé aago padà, à ń ṣe campaign wa lọ. Ọjọ́ yẹn mo mọ Sùrájù ìlú Péjú. So tí mo bá wá jáde pé mi ò mọ̀, mo parọ́ ni. Ṣùgbọ́n o, àti rọ́wọ́ yín o, ẹ̀yin èèyàn wa nípínlẹ̀ Ọ̀yọ́, intimidation is out now. Èmi kọ́ ni mo ní Àgídìgbò. Ẹ lọ fa Àgídìgbò dára tẹ́ bá fẹ́ fi dá. Gbogbo à ń kógun olóró sápò, ṣe bí ẹni gbé case wá wọnú Àgídìgbò da ògùn olóró sílẹ̀. Èmi kì í mu sìgá, èmi kì í mu ọtí, omi ni èmi máa mu. Kódà ẹlẹ́rìndòdò, bóyá láàrin ọdún, occasionally, bóyá mo lè mu díẹ̀ bẹ́ẹ̀. Èmi kì í mu sìgá, èmi kì í mu ọtí, èmi kì í fa nǹkan símú. Nǹkan tí èmi mọ̀ ọ́n ṣe jù ni pé kémi ó sọ̀rọ̀, kémi ó dẹ̀ bá àwọn èèyàn ṣeré. Ẹ múra lẹ̀ o. Oògùn olóró yín tẹ̀ ń kó bọ̀ lágídìgbò, ẹ wá dálẹ̀. Ara àwọn èèyàn yín tẹ̀ rán wá lánàá, àwọn tí tó ń bọ̀ lọ́nà, à ń retí wọn. Ẹ múra kẹ́ wá ti Àgídìgbò pa, ẹ mọ̀ tí pa gan. Ẹ wá wó Àgídìgbò gẹ́gẹ́ bí àdéhùn yín. Ẹ wá wó, ẹ gbé katapila wá, ẹ wá wó. Bó wù yín, ẹ lè kó aṣọ bọ àwọn èèyàn lọ́rùn gẹ́gẹ́ bí àdéhùn yín tẹ́lẹ̀ fẹ́ ṣe. Ẹ dá aṣọ yẹ́lò, ẹ kó bọ àwọn èèyàn lọ́rùn, ẹ gbébọn lé wọn lọ́wọ́, ẹ ní kí wọ́n lọ yìnbọn síbì kan. Ẹ ti bẹ́ẹ̀. Ẹ wò, ẹ wá wó Àgídìgbò. Èmi kọ́ ni mo ní Àgídìgbò. Àwọn ìyá onírú aláta tí wọ́n dáwó Àgídìgbò, wọ́n ń retí kẹ́ wá wò. Ẹ lè wó Oríyọmí, ẹ lè wó Oríyọmí, ẹ sì lè dín ẹyọ kan kù nínú àwọn tó nífẹ̀ẹ́ Oríyọmí. Àwa náà mọ̀ bẹ́ẹ̀. Ẹ rí pé gbà tí mo bẹ̀rẹ̀, mo ní òṣèlú ọmọ wèrè, òṣèlú ajàmbí ó gbéjẹ̀kọ́ àná, òṣèlú tí fojú olóore rẹ̀ gúngi, òṣèlú tí gbàgbé àti máa ṣe bọ̀, òṣèlú tí gbàgbé ọjọ́ àjọ rẹ́rìn pọ̀, òṣèlú tí gbàgbé ọjọ́ àjọ sunkún pọ̀, òṣèlú tí lọ́rẹ̀ẹ́ tuntun tí gbàgbé ọ̀rẹ́ tí wọ́n jọ ń bọ̀ látẹ̀yìn, òṣèlú tí fi bí dán ọ̀rẹ́ rẹ̀ wò, òṣèlú tí sọ ọ̀tá jóòní ìdọ̀rẹ́ lónìí wá sọ ọ̀rẹ́ jóòní tó gbé dépò di ọ̀tá, òṣèlú tí fi kú dán olólùfẹ́ rẹ̀ wò, òṣèlú tí kò mọ̀ wípé ẹnìkan ti fi ẹ̀mí rẹ̀ lélẹ̀ fóun rí, òṣèlú tí gbàgbé àti máa ṣe bọ̀, òṣèlú tí kò níbẹ̀rù Ọlọ́run, òṣèlú tó gbàgbé pé there is life after office, òṣèlú tó rò wípé ayé a máa tọ́ lọ bí ọ̀pá àbọ̀n. Ẹ máa ṣe lọ. Ẹ wo inú ọ̀lẹ aṣíwájú ni mí, ṣùgbọ́n mo ṣe lẹ tó, mo dì mọ́ ọba tó lágbára. Mo fúyẹ́ lóòótọ́, ṣùgbọ́n mo rọ̀ mọ́ tó wúwo. Gbogbo ẹ̀yin tẹ́ fowó yín raṣọ yẹ́lò, ẹ lọ tọ́jú ẹ̀, ẹ má wọ̀ mọ́ títí tá àkókò fi tó tá fi ní ẹ máa wọ̀ padà. Ẹ̀yin tẹ́ fowó yín raṣọ yẹ́lò tó jẹ́ original yẹ́lò tiwa, ẹ má wọ̀ mọ́ tákòókò tá fi ní ẹ máa wọ̀ tí ó fi tó padà. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jáde nínú ẹgbẹ́ Accord, tẹ́ ẹ jẹ́ candidate gangan, yàtọ̀ sáwọn tó tò sẹ́yìn ará bíńjò ní tí ń rán wá tí wọ́n jọ lulẹ̀ papọ̀, gbogbo ẹ̀yin olólùfẹ́ Oríyọmí Hamzat, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti jẹ́ candidate, tẹ́ ẹ ti di candidate nínú ẹgbẹ́ Accord, ẹ dákun, ẹ ṣe sùúrù báyìí. Èyí tó bá jẹ́ lẹ́ran nínú yín tí bá ń pẹran tà tẹ́lẹ̀, àdá tó fi ń pẹran, tọ́jú ẹ̀ sọ́fíìsì, mọ́ mu wálé mọ́ o. Ẹnu bá jẹ́ ẹlẹ́ran, ọ̀bẹ tó fi ń pẹran, tọ́jú ẹ̀ sọ́ọ̀bù tó fi ń pẹran, mọ́ mu wálé mọ́. Wọ́n ń bọ̀ wá bá o, wọ́n ń bọ̀ lé yín o. Bíléèdì tẹ̀fín rè kánná, ẹ mọ́ fínú lé mọ́. Kó ní kálukú yóò sì máa wo agbègbè rẹ̀ kó tó sùn. Community tẹ́ ẹ bá ń gbé, ẹ lọ bá chairman community yín, Landlord and Landladies Association, ẹ lọ sọ fún wọn wípé ẹ dákun, ní community yìí o, mo ti kó bá yín o, ṣùgbọ́n ẹ foríjì mí o. Kí kálukú tó sùn lálẹ́, ẹ jẹ́ á máa wá agbègbè wa o.
Kò sí tí wọn ò lè ṣe báyìí torí pé mò ń gbàdúgbò yín o. Wọ́n lè pààyàn, wọ́n gbókùú ẹ̀ wá o. Wọ́n lè lọ dáràn, wọ́n wọṣọ yẹ́lò lọ o, wọ́n kọ orúkọ Oríyọmí sí lẹ́yìn o. Àwọn ará bíi ti ṣe tán o. Wọ́n lanu wọn, wọ́n là máa kọ́ nǹkan tuntun. Mo wá sọ fún wọn pé kò sí nǹkan tuntun tí wọ́n ń gbé bọ̀ wá bá ru wa. Kò sí nǹkan tuntun, kò sí nǹkan tuntun. Ọmọ iye ọdún tí mo fi kàròyìn iléeṣẹ́ rédíò OYO, kí n tó tó lọ sámúlùdùn tó jẹ́ ti rédíò Nàìjíríà, kí n tó mọ̀ lọ tàwọn aládàáni, kọ́lọ́hún tó ṣe tèmi náà fún mi. Kò sí nǹkan tuntun. Ẹ dá gbogbo àrà tẹ bá fẹ́ dá. Ìyìn sọ pé ìjọba àpapọ̀, ìyìn sọ ibi tí ń dà wá láàmú o, ṣùgbọ́n ìwọ tó ń dà wá láàmú mọ́ra rẹ̀, ìwọ tó ń dà wá láàmú mọ́ra rẹ̀ náà. I won't mention name, but I'm very sure wípé tó ń dà wá láàmú ó mọ́ra rẹ̀. So nínú ẹgbẹ́ òṣèlú, olóṣèlú kan kò ní jáde láyé kí èèyàn kan kó lóun darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú ẹ̀, kó wá sọ wípé kó máa lọ, kó má darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú òun. Ìbò wèrè wọn á mọ̀ ká, ìbò dìndìnrìn tí ọmọ ifọ̀ àpò àti ìbò professor tọmọ gbogbo òwe, ìkọ̀ọ̀kan náà wọ́n kà. Ìbò dìndìnrìn ení, ìbò professor èjì. Bí professor bá tún dì síbi tí kò ṣe tó, wọ́n tún lè yọ̀bú ẹ̀ dànù. Tí dìndìnrìn bá tẹ̀ sínú ihò, wọ́n tún kà á. Kò sí òfin tó ní pé kí n lé anybody tó bá darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú Accord, tó bá nígbàgbọ́ nínú tá à ń ṣe. Látìjọ tí Accord sì ti ń lọ káàkiri, látòrí Ọ̀yọ́ ń pè ọtí dórí Accord, ẹ sọ fún wa rí bóyá àtàyàn kan pẹ́ rí? Ẹ sọ fún wa rí bóyá àtàyàn kan pẹ́ rí? Bí èèyàn ń bá wa jà, á máa bá tiwa lọ ni. Bí èèyàn ń bú wa, á máa bá tiwa lọ ni. Ẹ tún ṣe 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 lórí state event, ẹ tún bú wa ń bẹ ṣáàdáhùn ní tó jẹ́ kí n wá wá sóde lónìí. Ó ṣeé ṣe, ẹ bá mi kọ́ ta ní dáadáa, ẹ dẹ̀ bá mi ṣe àyè. Ó ṣeé ṣe, ó ṣeé ṣe, ó ṣeé ṣe. Ọlọ́run sì lè má jẹ́ ó ṣeé ṣe fún wọn, torí pé agbára Ọlọ́run nìkan òun làwa dì mú. Ó bá wu Ọlọ́run pẹ̀lú àdúrà ẹ̀yin aráàlú, ó lè má ṣeé ṣe fún wọn. Ṣùgbọ́n bọ́lọ́run àṣeyí òwú tó bá tún fẹ́ ẹ̀sìn tákúrápá, ó ṣe òkúkú jẹ́ okun kékeré tó lè fẹ́ ṣàlékún ìyà fún wọn. Ẹ̀yin èèyàn wa, tí Ọlọ́run bá wá fi ṣàdánwò, tó fàdánwò kún àdánwò fún wọn, tó fi gbà wọ́n láàyè tán fẹ́ ṣe tí tán rí tán fẹ́ ṣe ṣe, ẹ lè má tí ẹ bá rí mi, tí ẹ gbọ́ ohùn mi, tí ó jẹ́ pé àwọn wá bọ́ sórí mídíà, wọ́n wá ń sọ oríṣiríṣi nípa mi, bóyá wọ́n rí mi gbé, bóyá wọ́n rí olódì mi gbé pamọ́, bó ṣe fẹ́ gbé mi pamọ́, tí wọ́n wá máa create narrations oríṣiríṣi lẹ́yìn tí wọ́n bá ṣe tán. Èyí tó jòdòdò bẹ̀ òun lèmi sọ fún yín lẹ́nu yìí, because ẹni tí wọ́n gbé pamọ́, tí wọ́n fẹ̀sùn kàn, tí wọ́n tì mọ́lé àbí tó sá lọ ní àkókò yẹn, àwọn lè máa sọ oríṣiríṣi nǹkan. They have money, they have some state apparatus, they have when I mean state here, I'm referring to country. When I mean state here, I'm referring to country. Don't misquote me. If you are trying to pick that words, come back and listen. When I mean state, I mean country. So I'm not talking about any state, any state. I'm not referring to your state. When I mean state here, I'm referring to country. Because tó wà lọ́wọ́ local government, country ló ní. Ní tó wà lọ́wọ́ state, country, state government, country ló ní. Ní tó wà lọ́wọ́ federal government, country ló ní. So the apparatus that belongs to all of us, tó bá wà níkàáwọ́ àwọn kan tí wọ́n sì fẹ́ jẹ gàba, tí wọ́n fẹ́ fi hàn pé àwọn làwọn wà ń bẹ̀, wọ́n lè lò ó lákòókò yìí. Tí Ọlọ́run bá ní kán rí lò tó fi kún àdánwò wọn, bóyá wọ́n gbé wa ńlẹ̀ ni o, àbí àyọjú síta, àbá wà níbì kan. Àkọ́kọ́ tí kẹ́kọ́ nílẹ̀ mi ni pé Oríyọmí Hamzat, I will never say no to what I have said yes to. Mi ní ever sọ fún yín pé mi ò contest mọ́. I, Oríyọmí Hamzat, Tí wọ́n bá pa mí pẹlẹbẹ, mo sì ń contest ìbò gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹ̀mí mi ò sì ní tọwọ́ èèyàn kan bọ́. Tó bá yá, Ọlọ́run tó dá ẹ̀mí mi, tó fẹ́ kí n wúlò fáyé, tí mo bá ti wúlò fún ayé, tó tí mo bá ti jẹ́ iṣẹ́ tó rán mi tán, òun fúnra ẹ̀ ni ó mú mi sọ́dọ̀, torí ìwọ kọ́ ló dá mi. A pàdé nínú ayé ni, a pàdé nínú ayé ni. Èmi ò lè pa ẹ́, ìwọ náà ò lè pa mí. Ṣùgbọ́n tó bá pé gbàgbọ́ tí wọ́n ní ni pé ìwọ ó pa èmi nítorí tí ó tán, Ọlọ́run tí ò ní tán yóò jẹ́ kó mọ̀ pé ò lágbára láti gbẹ̀mí mi, torí ìwọ kọ́ ló fún mi. Gbogbo eléyìí tá à ń sọ yìí, à ń fira wa lọ́lọ́run lọ́wọ́. Mo dẹ̀ fún yín ní assurance. Tí mo bá ní kẹ́ ẹ tọ́jú aṣọ yellow yín kó lè padà mọ́, kó lè tuntun lọ́jọ́ tẹ́ ẹ wọ̀ ni, kó lè bá a tuntun lọ́jọ́ tẹ́ ẹ máa wọ̀ ni, kì í ṣe pé ẹ̀ ní padà wọ̀. Tí mo bá ti pè yín pé ó yá, ẹ mú yellow jáde, ẹ mú jáde. Ó lè dàárọ̀ lákì ní ó yẹ ẹ mú yellow jáde, ẹ mú jáde. Ṣùgbọ́n lónìí bí mo ṣe ń sọ yìí, ẹ tọ́jú ẹ̀, nítorí pé gbogbo ibi tí wọ́n bá ti rí, tí wọ́n bá ti fẹ́ establish ìwà ọ̀daràn, aṣọ yellow ni wọ́n mọ̀ sọ pé àwọn rí. Gbogbo ibi tí wọ́n bá ti fẹ́ ṣiṣẹ́ ọ̀daràn, kódà wọ́n lè tẹ̀ míì, wọ́n ti tẹ̀ tán báyìí, wọ́n àti ìlóni, wọ́n kọ Ọ̀yọ́ ń pè ọ́ sẹ́yìn míì, wọ́n kọ Oríyọmí for governor, wọ́n wà lọ fi dáràn. So ẹ̀yin èèyàn mi, for now, ẹ tọ́jú aṣọ yellow yín. Gbogbo aṣọ wa, ẹ tọ́jú ẹ̀ for now. Àwa fẹ́ ṣe dáadáa, àwọn fẹ́ jagun. Àwa fẹ́ kó wá káràlú jáde kan ṣe tó tọ́, àwọn fẹ́ jagun. Àwa ò ṣetán láti jagun. Bó kí ló fa wàhálà gan? Ṣé Oríyọmí is inconsequential? Oríyọmí ò lè dìbò wọlé. Oríyọmí is a noise maker. Oríyọmí ò jẹ́ nǹkan kan náà. Kí ló tẹ̀ fi wá sílẹ̀? Kí ló tẹ̀ pé gbogbo searchlight yín kò wá wálé sẹ̀tẹ̀ sí? Ẹ lè sùn lọ́sàn-án, ẹ lè sùn lóru nítorí Oríyọmí. Let the poor breathe. Àwa ni poor tó ń sọ yẹn náà. Àwa ọmọ aláìlẹ́nìkan, àwa tẹ́ ẹ̀ mọ́lé wa, tẹ́ ẹ̀ mọ̀nà wa, tẹ́ ẹ̀ mọ̀ ìyàwó, tẹ́ ẹ̀ mọ̀ ọmọ, tẹ́ ẹ̀ tó sọ pé ọmọ àlè ni wá, àwa ní abẹ́ gẹ̀ẹ́tẹ̀. Àwa tá a jọ nípínlẹ̀ Ọ̀yọ́ ni, àwa tán bí bàbá wa nípínlẹ̀ Ọ̀yọ́, tán bí ìyá wa nípínlẹ̀ Ọ̀yọ́, àwa tá a mọ̀, tá a jọ mọ́ra wa, àwa ní, àwa ní. Àwa tá a gbé ìpínlẹ̀ Ọ̀yọ́, tá a ìsọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣùgbọ́n tá a ń gbé ìpínlẹ̀ Ọ̀yọ́, àwa ní. Àwa tá a ń ṣòwò nípínlẹ̀ Ọ̀yọ́, tó yẹ pé gbogbo ohun tíjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ bá ṣe ó kàn wá, àwa ní. Àwa tí a bímọ sí ìpínlẹ̀ Ọ̀yọ́, àwa ní. Àwa tá a dálé iṣẹ́ sílẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́, àwa ní. Àwa tí wọn ò bí ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣùgbọ́n tá a ti lọ ọ̀pọ̀lọpọ̀ ọdún ìpínlẹ̀ Ọ̀yọ́, àwa ní náà. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Let the poor breathe. Ṣẹ́ra wa àti ẹ̀jà àti ẹ̀rẹ́dì láti jà rárá rárá rárá. Ó lè dọ̀la kán ní mo rà bọ́n fún yàn. Tó lè dọ̀la, ẹ máa kọ́lẹ̀ o, kán ní Oríyọmí rà bọ́n fáwọn kan o, Oríyọmí ló rà bọ́n fún wọn o. Ìlówó aṣọ tẹ́ wọ̀ tó yẹ kí n á fún yín lọ́fẹ̀ẹ́, ilé rà fúnra yín. Níbo ní ìṣirò owó rà bọ́n? Ìmọ̀ bí ẹ ti ń tà, ìmọ̀ àwọn tó máa rà á. So kẹ́ ẹ tó bà dúkìá mi jẹ́, evidence yìí ẹ jí ó pé dáadáa. Ẹ lọ ilé ẹjọ́ ni, ẹ mọ́kàn, ẹ mọ́kàn. Àti rí ọwọ́ yín, yes, àti rọ́wọ́ yín, àti rí ìwé tẹ́ ẹ kọ, àti rí gbogbo ẹ̀, àti mọ̀ tẹ́lẹ̀, ẹ dẹ̀ ti ń carry it out, fine. But let me tell you, ìjẹ́ tá a jẹ wá sùn, tá a bá jẹ létí kú bẹ́ẹ̀, kàkàkà ní kanni lẹ́nu. Bẹ́ẹ̀ ni, mo lè kéré, mo lè má jẹ́ nǹkan kan, mo lè má ní nǹkan kan, ẹ lè mọ̀ mí tán pé lówó lọ́wọ́, ṣùgbọ́n ẹ mọ connection tí ń bẹ láàrin mi àtọlọ́run. Ẹ mètò tọ́lọ́run ní fún mi, ẹ sì mètò tọ́lọ́run ní fún mi lára ìpínlẹ̀ Ọ̀yọ́. Mo ti jáde o, eégún tó bá ti jáde kúrò láìwo. Mo ń contest o. I am not desperate, but I am determined. Let the people of Oyo State judge by their votes. Let the people of Oyo State judge by their votes. Forget about my personality. Forget about I don't have money. Forget about I don't have connections. All this cannot make someone a governor of a state. The only thing tó lè sọ̀rọ̀ di gómìnà ìpínlẹ̀, òun náà ni pé tọ́lọ́run bá sọ ọ́ dà, òun náà ni ó pàṣẹ fún àwọn tí ó dìbò tí wọ́n fi dìbò yan ẹni náà. Bí Ọlọ́run kò bá kọ́ ilé náà, àwọn tó ń ṣiṣẹ́ yẹn, wọ́n kàn ń ṣe lásán ni. You came with Gumi's matter, you are later exposed. You came with Sharia's matter, You are later exposed. Whatever you are bringing against Oriyomi Hamzat, Almighty God will expose you, and I will remain vindicated. Because I will never in my life, I will never in my life once again do anything in contrary to the will of God. I am not desperate. I will never be. But I am determined. I've already answered the call of my people. I've answered the clarion call. So nothing, nothing will stop me. Nothing will stop me. You cannot intimidate me. Yes. All this you are doing, wo, ẹ wo, kẹ́ ẹ ṣe kó mi máa bọ́ lójú mi báyìí. Kẹ́ ẹ rò pé ẹ ti win mi. Never say die. Gbogbo bẹ́ẹ̀ dẹ̀ ṣe ń sáré sọ́tún sósì láti gbẹ̀mí mi. Àwọn tẹ́ ẹ rán kán wá gbẹ̀mí mi. Mo ti gbọ́ àti mọ̀ bí wọ́n ṣe rìn. Àwọn tẹ́ ẹ rán kán wá gbẹ̀mí mi. Tẹ́ bá gbẹ̀mí mi tán, tẹ́ ẹ ṣèjọba tẹ́ fẹ́ ṣe. Ṣé ẹ kù síbẹ̀? Babangida lọ́dún 8, ó wà láyé lẹ́nìí náà. Ó sì wà láyé lẹ́yìn tó kú ìjọba. Ààrẹ Ọbásanjọ́ lẹ́yìn tó kú ìjọba, ó sì wà láyé àrínà. Ọmọlólú Olúnlọ́yọ̀, gómìnà Ọ̀yọ́ State, a sì rí wọn kan tó jáde láyé. Gbogbo wọn, you forgot there is life after office. Àbí ẹ̀yin ò fẹ́ lo life after office ni? Ẹ ti ń láyé bọ̀ kẹ́ tó débẹ̀, ẹ kún bẹ́ẹ̀ lọ́jọ́ kan náà ni. I am not ready to fight anybody. Wallahi, I'm not ready to fight anybody, but I will not fold my hands. Kẹ́ ẹ fi pa mí, kẹ́ ẹ fi bayé àwọn tó tẹ̀lé mi jẹ́. Ìwọ tó o bá jẹ́ Accord candidate, tó o bá torí eléyìí sá padà, ọ̀tá àlọ́síwájú ni ẹ́. Ìwọ tó o bá jẹ́ Accord follower, tó o bá torí eléyìí sá padà, ọ̀bàyéjẹ́ ni ọ̀yẹ́ sára wa tẹ́lẹ̀, ọ̀tá àlọ́síwájú ni ẹ́. Gbogbo schools tí wọ́n bá ti ní ẹ má ṣe meeting bí wọ́n ṣe ṣe ń jò ní, ẹ bọ́ bòmí kẹ́ ẹ lọ ṣe meeting bẹ́ẹ̀. I keep wondering, nígbà tá a fẹ́ ṣe declaration, a gbọ́ pé a rí yín tẹ́ ẹ sọ pé ẹgbẹ́ yín o, ẹgbẹ́ òṣèlú PDP ní yín o, ẹnìkankan ò gbọ́dọ̀ gbé mọ́tò fún Accord o. Kódà ẹ tún nà ká àlébù, ẹ sọ̀rọ̀ sí mi direct pé ẹgbẹ́ Accord ẹ gbọ́dọ̀ débẹ̀ o. Kí lẹ kó mọ́tò yín wá ṣe ń jọ́tà sí primary Accord? Kí lẹ kó mọ́tò yín wá sí ẹbí mọ́tò di gbogbo bẹ̀ tẹ́ ẹ̀ dá àwọn ẹlẹ́gbẹ́gun débẹ̀? Kí lẹ kó mọ́tò yín lọ síbẹ̀? Àìdákẹ́kù, àìwòsùn dáná. I may not have this opportunity to come out and for the outburst of this nature again. But I have to tell the whole world that irọ́ ti kúnlẹ̀, wọ́n ti ń gbé rọ́bọ̀. Tẹ́nìkan bá sọ pé ẹ òun ralẹ̀ lọ́wọ́ Oríyọmí, òun ò tí ì rílẹ̀ náà gbà, ẹ sọ fún un tí ó bá ti rílẹ̀ gbà, kó ká sanwó owó ilẹ̀ rẹ̀ fún padà. Ẹni tó bá rílẹ̀ gbà, tá a bá ti fún nílẹ̀, kó lọ lulẹ̀ tá a fún un. Ẹni tí ó bá rílẹ̀ gbà, kó sanwó, ká sanwó ilẹ̀ rẹ̀ fún padà. Èmi èsì talẹ̀talẹ̀ ńgbà àwọn gbà yín náà ni mo rò pé bó o láṣẹ ṣe tá a fi stop gbígbà yìí. Èmi kọ́ ni mo talẹ̀ fún yín, èmi kọ́ ni mo mọ̀ gbà tẹ́ra lẹ̀ bọ̀. Èmi ní mọ̀ ṣe case case ilẹ̀ lọ́sàn-án lóru torí ọmọ fọ́ mi. Ńgbà tó pọ̀ jù náà, mo ní ẹ jẹ́ kí n bá yín wálẹ̀ kan kẹ́ ẹ rà kẹ́ mọ̀ táwọn ò mọ̀ ń pa ẹ̀. Wọ́n sì gbá wa náà ni, wọ́n sì borí ilẹ̀ tá a ti rà tá a ti fún yín, wọ́n sì clear rẹ̀, wọ́n wó gbogbo pillar wa, and we are not ready to fight. La ṣe ń wá bòmí fẹ́yìn tó bá kàn kẹ́ ẹ gbalẹ̀ yín. So the only thing anybody lè jáde sọ́npa Oríyọmí Hamzat kò jù bẹ́ẹ̀ lọ pé ah, ilẹ̀ wa o, gbogbo yín la sì ti bá sọ̀rọ̀ tá a fún níbi tí ibòmíì pé o ìgbà yẹn rí ìyìn solówó ìyìn èso lòsì ìwọ̀n tí mo ní ó tó mi, ìyìn sì gbé. I have never lived large in my life. Ìwọ̀n bí mo ṣe mọ náà ni mo ṣe ń gbé. So tẹ́nìkan bá wá dé lónìí tó lè mí rà bọ́n fún yàn, ń bí léèrè wípé ẹni tó ní mo rà bọ́n fún yìí, tó ní mo mú mọ́dọ̀ yìí, àwọn tàná ṣé wọ́n gbé wọ́ pa nítorí pé wọ́n rí lọ́dọ̀ ẹ̀ àbí wọ́n rí lọ́dọ̀ ẹ̀ rí? Ká mú fọ́tò jáde. Màá béèrè wípé àwọn tàná o, ṣé wọ́n gbé wọ́ wọn pa ọ́ nítorí pé wọ́n rẹ́ni lọ́dọ̀ ẹ̀ àbọ̀n rí lọ́dọ̀ ẹ̀ rí? Àbílẹ̀ mélòó wọ́n wó mọ́ àwọn tó tẹ̀lé ọ lórí ńgbà náà? Asámẹni tó wà ní prison gbà yẹn tó yẹ pé ká lè lò wọ́n la fi lọ mú wọn jáde. A dẹ̀ mú wọn jáde, a lò wọ́n tán, a sì dá wọn padà bẹ́ẹ̀. Àmọ́ now, and this man you are talking about, tó bá darapọ̀ mọ́ Oríyọmí sìn, ó tó oṣù mélòó tó darapọ̀ mọ́ Oríyọmí? Oṣù mélòó ló fi wà pẹ̀lú yín?
Tá a fi dìbò, tá a fi wọlé. Báwo máa ṣe ní mi ò mọ Súrì nígbà tí èsì kórì mi gbálẹ̀? Èmi èsè afọ́fúngbẹ̀mù, èmi èsè àpọ̀dà èèyàn. Mo mọ Súrì dáadáa, mo mọ̀ dáadáa, ṣùgbọ́n gbogbo ìgbà yẹn àìjọ sọ̀rọ̀, ojú ẹ̀ máa le. Ẹnu iṣẹ́ la ti máa ń pàdé. Èmi ó wà lẹ́nu iṣẹ́, èmi máa sọ̀rọ̀, èmi máa pé ẹni tí ẹ dìbò fún ní lọ́dà jù láyé o. Òun náà wà lẹ́nu iṣẹ́, yóò mọ pàrédì pé kán máa attack wa bá a ṣe ń sọ̀rọ̀. Bàbá sì jáde tán attack wa, àwọn náà wọ́n máa wà ń bẹ̀, àwọn náà wọ́n máa wà ń bẹ̀. Bọ́lọ̀ ni ọ̀pá wa yìí, àwa yìí, Ọlọ́run ni ọ̀pá wa ń gàngàn náà. Ọlọ́run ni ọ̀pá wa ń gàngàn, ó jọ yé wa ni náà. Ọlọ́run ni ọ̀pá mi láwọn àyè kan tó yẹ mókè o nígbà náà. So kí ni wá dé tí màá sọ pé mi ò mọ Súrì? Àwọn tí mo mọ̀ gan pọ̀ nígbà náà, torí pé òun ni mò ń rí sìn ni mo sì sọ pé mo mọ̀. So kí ni wá dé tẹ́wàá wá gidigbo tẹ́lẹ̀ mọ̀ sàyàn lágídígbò nítorí pé ọ̀rẹ́ dọ̀tá lónìí? Kí ni wá dé tẹ́ mọ̀ dààmú tèmi pé mo ṣe jáde? Ṣẹ́ṣẹ̀ ni àbájọ ládéhùn pé èmi ò ní jáde láéláé? Àbájọ ládéhùn tẹ́ ti prime life mi pé kò gbọdọ̀ jù báyìí lọ. Ẹ̀yin èèyàn wa, wọ́n ti pè mí ní pàǹtí àtàgídìgbò. Mo mọ bí lẹ́tà ti lọ pàǹtí, mo mọ ẹni tó ní wọn ó pè mí, mo dẹ̀ mọ tí wọ́n ti hún lẹ̀dẹ̀ mi bẹ́ẹ̀. Ó ṣeé ṣe kí n lọ kí n má déjọ́ náà, ó ṣeé ṣe kán má fi mí lẹ̀ fún bí ọ̀sẹ̀ kan, ṣùgbọ́n tí mo bá fi lọ pàǹtí tí ń dé níjọ́ náà, gbogbo tí wọ́n bá ń sọ pátápátá nípa mi, Ọlọ́run tó lẹ́mí mi mo fi búra fún yín, irọ́ ni. Gbogbo aburú tán bá sọ nípa mi pátápátá, irọ́ ni. Nítorí pé ọgbọ́n yẹn ni pé nígbà tí wọ́n bá gbèyàn lẹ̀, bíi ká fi ẹ̀sùn intimidation kàn yàn, ká fi ẹ̀sùn èwo tún ni ná, ká fi bí ẹ̀sùn ẹnu, ká fi ẹ̀sùn threat kàn yàn, ká wá lọlé ẹ̀, ká lára rí nǹkan nígbà tó ń fúnra rẹ̀ kò lè attest pé lóòótọ́ la rí nǹkan, kó wá padà di pé tá à ń rí inú pépà ní blackmail, tá à ń rí inú pépà ní what do I call it, robbery. N tá à ń rí inú pépà, tá à ń rí lórí social media ní robbery, n tá à ń rí ní kidnapping, tí ó dẹ̀ sẹ́ni tí ó question irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. Nobody to question it, nobody to come out and question such accusation. Who will come out? Everybody. Ẹ̀rù bà everybody, ẹ̀rù bà everybody. You are celebrating this destruction. Ẹ̀rù bà everybody, and ẹ̀ tá a fẹ̀sùn kàn ò lè jáde mọ́, kò lè bọ́ ta mọ́. Ẹ̀ tá a fẹ̀sùn kàn láti pé ká yóò tiẹ̀ gbọ́ tẹnu ẹ̀, ajá tàbá pa bọ̀gún, orúkọ burúkú lákọ̀ọ́kọ́ sọ. Àwọn tí wọ́n wà látìmọ́lé gan, ṣé wọ́n lè sọ nǹkan kan? Ṣé ní orílẹ̀-èdè tó ní ìlọsíwájú, ṣé ìfìyàjẹni nípa ní ẹni afurasí fi máa jẹ́wọ́ ni? Báwo ni irú àwọn tí wọ́n ti mọ́lé, tí ayé ọ̀gbọ́ side wọn, láì gbé lọ sílé ẹjọ́, tí ò dẹ̀ sí lọ́ọ̀yà tí ó yọjú for more than 48 hours, something that does not supposed to be more than 24 hours, for more than 48 hours, tó ń lọ bí ọjọ́ 5, ọjọ́ 6, nobody, they were not taken to court, nobody said anything. Tá a dẹ̀ lọ wọlé wọn, tẹ́ni ẹ̀ dẹ̀ wá bí kan nísìn tí ò lè sọ̀rọ̀, ṣé báwo láràlú ṣe fẹ́ gbọ́ side ẹ̀ bóyá ó jàre àbọ̀ jẹ̀bi? The letter you sent to me, I saw conspiracy. I keep wondering that when do I started conspire with anybody for anything? And I know where your conspiracy is going. I'm saying this to the whole world. Tí ẹ bá rí Oríyọmí tí mo bá lọ dá wọn lóhùn, I'm a law-abiding citizen. Police has never called me. They have never invited me and I will not show up. No, if anybody tell you that, it's a lie. I am not around now. If you see the background of where I am, I am not in Ibadan. Neither I'm very close to Nigeria, but I'm outside the country. I may come back today, I may come back tomorrow. Tí mo bá dé, I will show up. Tí n bá tí dé, tọ́jọ́ yẹn fi pé, màá padà wá show up lọ́jọ́ tọ́jọ́ yẹn bá pé. I am coming. But when I get to you, fear God. Be just. Fear God and be just.
Think of yesterday that you are not in this position and think of tomorrow that you will leave that position. Gbogbo orí kọ́ náà máa ń yàn jẹ o. Gbogbo orí kọ́ náà máa ń fìyà jẹ o. When I get to you, I may not have the power. But I'm saying this before I even visit your office. When I get to your office, do it right. Don't try to put me somewhere and you will be giving the whole world another narrations that I will not have the opportunity of coming out and say my side of the story. This is injustice. It is injustice whereby we keep somebody allegedly, the suspect. You keep a suspect without taking him to court, and you started destroying his or her property. You started creating stories about the person. You started addressing press about the person, saying gbogbo tó wù yín. It is not fair. Fear God. Fear God. We are coming with fear of Almighty God. We are not coming for any religion. We are not coming for any tribe. We are not coming for any particular personality. We are coming with the fear of God. We are coming with the fear of God. We are not desperate. If people vote for us, we will get there. We will govern the state and we will do well. That has been in our mind from the beginning of this movement. This is movement. It beyond political party. We saw your handwriting on the wall during the primary. God is bigger than everybody. He put every one of us where we are today, and He has plan of where He's taking us to. Forget about the power you have. God is most powerful, omnipotent. Is the most powerful. He has the power. He can use it anyhow. You remember how he killed Abacha? Heaven does not fall. Ẹni tí Abacha ti forúkọ ẹ̀ sí list pé òun ó pa lọ́jọ́ tó yẹ kó pa á l'Abacha kú, ẹni ẹ ló padà jẹ ààrẹ orílẹ̀-èdè, head of state, nígbà tí Abacha kú tán. Ẹ má máa gbàgbé Ọlọ́run. You are getting carried away too much. Forget. Gbogbo ohun tó bá wù yín ni ẹ ṣe lónìí, ìwà tó bá wù yín ni ẹ wù, aṣọ tó wọ̀ yín ni ẹ wò, ẹ bá yéèyàn jẹ bó ṣe wù yín. Ẹ sẹ́ni tó nílé dẹ́ntì òní mọ́, you have the power. Ẹ sọ lówó dolo sí, you have the power. Ẹ bá àwọn èèyàn lórúkọ jẹ́, ẹ ṣe tó wù yín. Ẹ̀rù ọba mi, ẹ̀rù ọba mi. Ó yẹ kẹ́ ẹ rántí mi lánàá, kẹ́ ẹ mọ irú èèyàn tó Oríyọmí jẹ́. Ẹ̀yin náà gbé tiyín dénú, you are welcome. Bọ̀pẹ́ ilé lèmi padà, no. Ẹ wo gbogbo aráàlú kan dìbò fún mi, I don't care. Gbogbo wọn kan má dìbò fún mi, I don't care. I have nothing to lose. Ìtàn ti sọ pé mo jáde báyìí, mo dá wọn lóhùn. Ìtàn ti sọ, ó ti wà kíkọ́ lẹ̀ báyìí pé wọ́n pe Oríyọmí, Oríyọmí down. Tẹ́ ẹ bá dìbò fún Oríyọmí tó wọlé, tó ṣe dáadáa, ìtàn ti wà ń bẹ̀. Tí ẹ bá kọ̀ tẹ́ ẹ dìbò fún Oríyọmí tó padà wọlé, ìtàn ti wà ń bẹ̀, ọmọ rẹ̀ ó ba lọ́la. Ẹnu mi gbọ́rọ̀ láti máa sọ̀rọ̀ bó bá ṣe wulẹ̀ kórí, because when you called me, I answer you. When you asked me to come and serve you, I presented myself before you and I humbled myself before you that I am here, I am ready to serve you. So do not try, see. Anyway, ẹ má wọ aṣọ yellow kiri mọ́ for now. Ẹ tọ́jú ẹ. Ẹ̀yin tí wọ́n bá mọ̀ máa accord ní gbogbo community yìí, ẹ report ara yín fún community yẹn kó tó di pé wọ́n wá gbé nǹkan sí community yẹn, kó tó di pé wọ́n pààyàn, wọ́n wá gbókù ẹ̀ síbẹ̀. Èyí lè sọ pé mi fẹ́ mọ nǹkan tuntun. I will learn new thing. What is the new thing that you want? You old politics ló sì ń play. That bitterness ló sì ń play. Òṣèlú burúkú tí ò ní gbé yín débì kan ló ń play. Òṣèlú burúkú, òṣèlú asọ́nidèrò ẹ̀yìn ó ló ń play. Ló sọ pé I will learn new thing. Ṣé ayé àwọn Awólọ́wọ̀, ayé àwọn Akíntọ́lá, wọn ò mọ pààyàn kan mọ gbé sẹ́nu ọ̀nà, wọn ò yọ páàtì ara èèyàn, wọn fi síbì kan. You are not telling me I will learn new thing. Ìbẹ̀ yín kó oògùn olóró káàkiri, ẹ̀yin kó bọn káàkiri, ẹ fẹ́ máa kó sínú ilé àwọn èèyàn káàkiri, àbí? Tí ò bá sọ orílẹ̀-èdè tó rí bó ṣe rí, ó yẹ kán ṣe tán print ara àbọ̀n yẹn, kán wo ọwọ́ tó kàn last, kán ṣe investigations, kán wo ta ló gbé bọn bẹ̀, ta ló lò ó. Òṣèlú burúkú lẹ̀ ń play, òṣèlú òṣì. And I come to realize the reason why some people are even fighting me, that why do I join politics? You have a very good name. We love you. Why do you want to join them? But if you refuse to join these people, this is what they will be doing. They are the one controlling our life. Àwọn náà ń pàṣẹ ayé wa. Àwọn náà ń pàṣẹ ayé wa. So Wọ́n kàn lè jí kán mùmúkúmu wọn tó ń yí wọn lórí ìkádẹ sọ pé gbogbo èèyàn mọ́ jáde lé mú lónìí o. We don't have the right. Tábàtẹ̀ máa question àkọ́kọ́ wà nínú ìyàkọ́ ní kóòtù náà tílé ẹjọ́ kọ́kọ́ ṣe. Me, I am not, see, I cannot be intimidated o. Ah, all this cannot send me back o. But you know me now. Shebi you know me. Why are you doing this? You know me now. Ah, you know me now. Ah, see, Oriyomi can just be intimidated just like that. I can never compromise. It is not in my dictionary. I can never compromise. I'm a man. Ilé ayé ìranu ni. Mo mọ èjì mi. Tí n bá rẹ́ni tó dàgbà tó gbó dé sí, ẹ̀rù máa ń bà mí ni. Tí n bá rántí àwọn ẹgbẹ́ mi tí wọ́n ti lọ, ẹ̀rù máa ń bà mí ni. Tí Ọlọ́run bá ṣe nǹkan fún mi tó bá pọ̀ tí mo ní, "Ah, Ọlọ́run, mo dúpẹ́ ọkùnrin mọ̀ ṣe," màá máa rántí ìgbà tí ó tàn, màá sì máa rántí ẹni tí ò ní. Ẹ jẹ́ kí aráàlú sọ bóyá wọ́n fẹ́ mi àbá ń fẹ́ mi. Wàláhì, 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 ìní nǹkan kan láti lò sí. Mélòó nù yín ló jẹ́ pé aráàlú ní ń ra aṣọ láti ṣe campaign rẹ̀? Wọ́n tún ṣe aṣọ tán, wọ́n tún wá fèmí náà copy pé tìyín ni o, ẹgbà. Wọ́n tún fún mi lówó. Ọ̀yọ́ pé ọ̀hà àpótí wa ń ta. Tán bá download ẹ̀ tán, wọ́n gba ID card wọn. Wọ́n ó kéré jù, owó tó lè fi bẹ́ẹ̀ ó kéré jù 1,000 ni. Mo ti rẹ́ nìkan tó fi 2 ₦5 million bẹ́ẹ̀. Òun nìkan ó dẹ̀ fi ₦5 million bẹ́ẹ̀. Ó lóun ti ń wọ́nà tóun ó gbà reach mi. Òun fẹ́ kí project come into reality torí òun mọ̀ mí dáadáa. Wọn á bẹ lọ́hùn. Àtẹ̀mí ni o, àtẹ̀ntán gbélẹ̀ ni o, àtẹ̀ntán tó gbéra rẹ̀ lẹ̀ ni o, àtẹ̀ntán tó pretend ni o, àtẹ̀ntán tó mílẹ̀ ni o. Ìbò tá a fẹ́ dì ní 2027 lọ́yọ̀ State, Ọlọ́run á bẹ̀ ọ́ ni o, wá fi agbára rẹ̀ hàn. Má jẹ́ kí ẹnìkan ṣoṣo tá a bẹ lọ́hùn kó wọlé lẹ́ni tó nífẹ̀ẹ́ aráàlú lọ́kàn wholeheartedly, tí ó pretend, tí kìí ṣe pọ́rọ̀ ẹnu ẹ̀ lásán lẹ̀ ń gbọ́, tó mean well fún òṣìṣẹ́ ìjọba, tó mean well fún pensioner, not a pretender, tí kìí ṣe pé yóò mọ ya pensioner lówó tí ó kú òun bẹ́ẹ̀ tán, tí pensioner ó padà bí tí wọ́n ti ń bọ̀, that is going to make a law of the state that will defend the pensioner, that will prevent the pensioner, that will support the pensioner, that whether he likes it or not, the pensioner will smile every month. That person, Ọlọ́run bá gbé síbẹ̀. Ẹni tó yẹ pé àtìyá lọ́jà ni o, àtoníṣòwò ni o, àtoníṣẹ́ ọwọ́ ni, àtàgbẹ̀ ni o, tó jẹ́ pé ó ní plan fún wọn, genuine plan, I mean genuine plan, tó jẹ́ pé orúkọ rẹ̀ ló kàn fẹ́ fi ilẹ̀, kì í so lè tó fẹ́ kówó. Ọlọ́run, ẹni ojú ọ wọlé ìdákọ̀ mi o. Ọlọ́run, ìwọ lọ mẹ́ni yẹn ní gbogbo àwa tá à ń contest. Ìwọ lọ dẹ́ni yẹn mọ̀ tó jẹ́ pé he's coming genuinely. He's not a pretender. He mean the business. He wants to do well. Ọlọ́run, gbogbo ọ̀nà bá wa prevent ẹ̀. Tí wọ́n bá fìbọn lé, mọ̀jẹ̀ wọn ò rí pa. Àwọn bá ràn yàn sí, mọ̀jẹ̀ wọn ò rí pa. Tí wọ́n bá lo agbára lé lórí, sọ agbára wọn dọ̀lẹ. Irú ẹni bẹ́ẹ̀, inú ẹgbẹ́ yòówù tí ìbá ti jáde wá, ìfẹ́ dápọ̀ ẹgbẹ́ torí àwọn ẹgbẹ́ kan náà wà tó yẹ pé wọ́n ní candidate, ṣùgbọ́n mo lè má tètè rántí ó kọ wọn kí n má wà bias. Irú ẹgbẹ́ yòówù tí ìbá ti jáde wá, Ọlọ́run bá sọ di gómìnà. Ṣùgbọ́n àwọn tí ò ní kan ṣe, àpapín ni wọ́n fẹ́ ṣe. Ọ̀tọ̀ ni tó wà nù wọn, ọ̀tọ̀ ni tí wọ́n sọ fáráàlú. Wọn à nífẹ̀ẹ́ mẹ̀kúnnù. Ìkà ni wọ́n, ọ̀bàyéjẹ́ ni wọ́n, ìmọ̀tara ẹni nìkan wọ́n bá bọ̀. Ẹni tí kódà kò jẹ́ mi náà ni, ẹni tí ìbá jẹ́, ọlọ́mọdé ọ̀wọ́lé. Ẹ̀yin èèyàn wa, àdúrà yẹn ni ẹ máa bá wa ṣe. Gbogbo ìgbà tẹ́ bá ti ń jí, tẹ́rù bá ń bà yín pé ọ̀rọ̀ òṣèlú yìí, àdúrà yẹn ni ẹ máa bá wa ṣe. Ọ̀pínlẹ̀ Ọ̀yọ́ yìí, pace setter ni wọ́n ń pè é. Bá wa fi set pace lórílẹ̀‐èdè Nàìjíríà, kíkiní yẹn ó máa dá sí i. Ìfọwọ́sowọ́pọ̀ àtìlẹ́yìn tí Oríyọmí yìí tí mo need, mo ṣàdúrà generally o, tèmi ni mo fẹ́ sọ yìí o, àtìlẹ́yìn tí mo need financially ni, lọ́dọ̀ àwọn alágbára ni, lọ́dọ̀ àwọn tọ́lọ́run ti gbágbára fún ni, lójú ayé ni àbí lójú oorun, nípínlẹ̀ Ọ̀yọ́ ni àbí national, ìjọba tó wà nípínlẹ̀ Ọ̀yọ́ ni, Ọlọ́run ó pàṣẹ fún ọ̀rọ̀ lọ́kàn ó jọ mọ́ òdodo ni. Ìjọba tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà ó pàṣẹ fún òjò òdòdó mọ́ ni. Gbogbo bíkíbi tí wọ́n bá wà, tó bá jẹ́ pé àníyàn tó dáa la ní, má jẹ́ tún gbé sórí ara mi, gbogbo ẹni tó bá láníyàn tó dáa lódodo, Ọlọ́run darí ẹ̀mí wọn sọ́dọ̀ rẹ̀ kí wọ́n tẹ̀lé. Ẹ̀yìn sọ jù bá ń lọ, ṣùgbọ́n lẹ́ẹ̀kan sí, Ẹ tọ́jú aṣọ yellow. Ogun ti dé o lórí ọ̀rọ̀ àìpá jáde o, wọ́n ti sọ di nǹkan míì o. Ẹ tọ́jú aṣọ yellow yìí. Ẹ̀yin ẹ lè mọ pa Accord dáadáa, ẹ mọ ẹ sì padà sí ìpàdé ẹgbẹ́ Accord, ẹ mọ̀ sí ìpàdé yín dáadáa. Ṣùgbọ́n ẹ jọ̀ọ́, ẹ má wọṣọ yellow lọ mọ́, ẹ má wọṣọ yellow lọ mọ́. Ẹ dẹ̀ tọ́jú aṣọ yellow yín. Àdúgbò tẹ́ ń gbé, gbogbo èmi ni honourable candidate ní House of Rep ní senator wa ní, kálukú yín, ẹ jọ̀ọ́, ẹ kàn sí àwọn community yín, kẹ́ ẹ sọ fún wọn pé ẹ ti karabòṣèlú o, ibi tó ipò tẹ́ ẹ wà ní o, kí wọ́n dákun o. Tí wọ́n bá fura sẹ́nìkan ládùúgbò tí ń rìn gbèrègbèrè, bóyá wọ́n fẹ́ ju nǹkan lẹ̀ ni, àbí lẹ́gbẹ̀ẹ́ lé yín, àbí community yín, kí wọ́n dákun, kí wọ́n bá yín pè wọ́n. Àwọn eléyìí tún burú ju gbàyè Akíntọ́lá àtàwólọ́wọ̀ lọ o. Àwọn eléyìí burú ju sọpẹ́ sàkúkọ́ lọ o. Ó ti di ogún òdílé o, ẹ̀mí èèyàn kò kàn wọ́n mọ́ o. Ẹ̀ sọ bẹ́ẹ̀ fún wọn. Tán bá ní àwọn wo ni, èèyàn sá sọ pé kò jù bá ń lọ. Ìgbà tó Oríyọmí sọ̀rọ̀, kò dáko èèyàn, kò dẹ̀ sọ pé àwọn kan ni, ṣùgbọ́n àwọn tó ń tọ̀ wọ́n mọra wọn. Ẹ̀rà sọ bẹ́ẹ̀, ẹ̀rà sọ bẹ́ẹ̀ fún wọn. Ẹ dákun torí Ọlọ́run. Lẹ́yìn yẹn, ẹ bá ní nǹkan kan lé, kódà bí kóńdó bá tóbi jù nínú ilé yín, ẹ bá mú kúrò nínú ilé o. Àdá ni, ọ̀bẹ ni, èmi ọ̀mẹ́ tó níbọn nù yín o. Ṣùgbọ́n gbogbo nǹkan tí wọ́n bá lè rọ́mọ yín lẹ́mìí, tẹ́ ẹ bá níbọn, tẹ́ ẹ dẹ̀ gba license, ẹ tọ́jú ìbọn yín nínú ilé, ẹ má gbé kúrò bẹ́ẹ̀. License yín yẹn ní kẹ́ ẹ tọ́jú sọ́dọ̀ lọ́ọ̀yà yín. Níjọ́ ọmọ bá sì ti dé, lọ́ọ̀yà yín ní kẹ́ ẹ pè, ó mú license wá, kó gbàbọn yín fún yín. So ẹ sì mọ iye ìbọn tó bá wà nílé, iye ẹ̀ náà ní ọta tí ẹ kó lé o. Ọta tí ìbọn yín ọ̀bá lò, wọ́n bá ń tọ́jú ẹ̀ dọ́là, ẹ má kó lé o. Gbogbo àwọn tí ó yẹ ká lọ sábà ni wọ́n ti ń sá lọ yìí o. Ọlọ́run ó ṣàánú wa o, Ọlọ́run ó ṣàánú wa o. Ẹ máa ṣe campaign yín lọ, ẹ bẹ̀rẹ̀ iṣẹ́ lábẹ́nú, ẹ sì fi yé gbogbo ayé pé ní tẹ́ ẹ mọ Oríyọmí sí, kódà Oríyọmí dáa jù bẹ́ẹ̀ lọ ńkọ̀kọ̀. Gbogbo dáadáa tẹ̀yin fi máa ṣàdúrà fún mi yẹn, èmi tún máa bẹ lọ́hùn pé kọ̀kọ̀ mi lè tọ́ ẹ pé òun lọ́lọ́run nìkan rí gangan, ó tẹ́ mi lọ́rùn kó fi dájọ́ fún mi ju gbangba tí gbogbo yín rí lọ. Kọ̀kọ̀ mi tó yẹ pé Ọlọ́run nìkan ló rí, ó wù mí kó fi dájọ́ fún mi ju gbangba tí gbogbo yín rí lọ. So gbangba yẹn tún kéré inú àánú tọ́lọ́run ṣe fún mi nípa kọ̀kọ̀. So fún di eléyìí, mò ń fi gbogbo ẹnu sọ fún yín pé tí wọ́n bá ti ṣèṣe wọn tí wọ́n fẹ́ ṣe, tí wọ́n bẹ̀rẹ̀ sí ṣe media wọn, propaganda wọn, gbogbo àwọn tán sanwó fún, àwọn ọ̀rẹ́ tó dọ̀tá lójijì nígbà tí nǹkan jowó jowó lọ, àwọn òrówó ná, ṣùgbọ́n àdúpẹ́ fọlọ́run. Ẹ dákun, tán bá ti jáde pẹ̀lú propaganda yẹn, Oríyọmí ṣe báyìí ni, Oríyọmí ṣe tọ́ ni, Oríyọmí ṣe kinní ni, ẹ pè wọ́n, ẹ mọ́ rán wọn létí pé mo ti sọ ṣáájú àkókò yìí, mo ti sọ ṣáájú àkókò yìí. Ọlọ́run ó ṣàánú wa o, Ọlọ́run ó gbàdúrà wa o. Lẹ́ẹ̀kan sí, àwa ò sá padà o. Come February 20, January 2027, my senators, my House of Rep candidates, they are coming out to vote and they are going to win by God's grace. Senator Bola Ahmed Tinubu, òun ni candidate tiwa l'Accord, òun náà làwọn ó dẹ̀ ṣiṣẹ́ fún. Ẹgbẹ́ téèyàn rí ó gbé wá, Bọ́lá Ahmed Tinubu làwa ó tẹ̀lé. Ilé ẹgbẹ́ Accord fẹ́ lò, àwa rẹ̀ ní party people ní wá. Ẹgbẹ́ Accord, Bọ́lá Ahmed Tinubu la lò, á sì dìbò wá fún un. Lẹ́yìn yẹn, gbogbo senators wa, gbogbo rep wa, ó di wọ̀ l'Accord. Kò dé ní tó bá di February, after 2 weeks tá a bá ṣe yẹn tán, ilẹ̀ wà dìbò Oríyọmí Hamzat. Gbogbo honourable, state honourable pátá, ẹ̀yẹn sáà tẹ̀ s'Accord. Ìbò taráàlú nù, kèsì torí Yomi Hamzat. Ìyẹn la pè ní ìbò aráàlú. Ìbò aráàlú la fẹ́ dì ní 2027. Àníbọn o, àládàá o, àníkóńdó, àníkùmọ̀, àwọn èmú kókè o, àwọn ìpáàyàn o. Iṣẹ́ tá a mọ̀ mímọ̀ òun náà ní kí n máa gbẹnu sí mic, iná lẹ sì fi ń bú mi. Gbogbo ẹ̀yin tẹ́ ní mọ́ jáde tẹ́lẹ̀, mo dúpẹ́ lọ yín, ẹ ṣeun o. Òṣèlú tẹ́ fi ní mọ́ jáde rè o, ẹ fẹ́ wọn dípò sásọ àlámì ni o. Ṣùgbọ́n a ready tó bá jẹ́ pé tọmọnìyàn láti ṣe dáadáa pẹ̀lú orílẹ̀-èdè wa, a ready, a ready. Ọlọ́run náà ló lórúkọ yẹn, ó dẹ̀ mà níyàn tá a fi wá, kò ní jẹ́ kápá wọn ká wa. Ọlá mọ́ṣálá ọlá kò wá ta ilá abilà àlẹ́ ọ̀làdín. Jésù Olúwa wa, àmín. Oríyọmí Hamzat lórúkọ mi. Ẹ ṣeun, ẹ ṣé.
Kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti.
Mo jẹ́ ẹ̀jẹ́ fún orílẹ̀-èdè mi, ilẹ̀ Odùduwà, tó ń ṣàn fún wàrà àti fún oyin. Ilẹ̀ tó kún fún àwọn akọni, ọgbọ́n, ètò àti òye. Mo ṣe ìlérí gẹ́gẹ́ bí ọmọ ológo ilẹ̀ adúláwọ̀, ìtànṣán oòrùn láti la ayé já nílẹ̀ Áfíríkà, láti gbé ilẹ̀ Odùduwà lárugẹ. Mo fọwọ́ sọ̀yà pé n kò ní dalẹ̀ tàbí ṣọ̀tẹ̀ sí ìṣọ̀kan àti ìtẹ̀síwájú orílẹ̀-èdè mi, ilẹ̀ Odùduwà. Èmi yóò fi gbogbo ipá, ọkàn, iṣẹ́, ọgbọ́n àti ìṣe mi sin orílẹ̀-èdè mi ní òtítọ́ àti lódodo títí ọjọ́ ayé mi. Gbogbo ìyànjú àwọn akọni tó ti lọ kò ní já sófo láti ọwọ́ mi títí dé ìrandíran tí ń bọ̀ lẹ́yìn. Mo ṣe ìlérí pé ẹ̀sìn tàbí ìṣèlú kò ní yà wá nílẹ̀ Odùduwà. Tó bá wáyé bẹ́ẹ̀, mo lè lo ọkàn ẹ̀jẹ̀ tó kù sára mi láti fi ṣègbè àti jàjàgbara fún orílẹ̀-èdè mi. Ilẹ̀ Odùduwà, èdè kan, àṣà kan àti ìṣe kan ló so wá pọ̀ láéláé lágbára Elédùwà.